Orúkọ mi ni Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́, tí mo ti fi ìgbà kan jẹ́ onílù Wàsíù Àyìndé, bọ̀ mi ò sí bẹ̀ mọ́.
Ok, ọdún wo lẹ wọ band Àyìndé, Alhaji Wasiu Ayinde?
December 1990 ní, bọ̀ mi ò rántí ọjọ́, bọ̀ 1990 ṣá.
Wọ́n ní òkè ọgbà ìwé náà ń gbọ́ wọn. Wọ́n wọ sẹ́ni pé mo bẹ̀rẹ̀ tí mo ń bẹ̀rẹ̀ wọ bọ̀dá yìí o. Wọ́n náà wọ band K1 ní 1990. Ok, ẹ jẹ́ ká sọ fún wa, láàrin 1990, ìgbà ọlọ́kọ́ báyìí lè travel, Alhaji travel?
91 ni.
Ọdún kẹta débẹ̀ lẹ bá wọn travel?
Bẹ́ẹ̀ ni.
Nísìnyí pé ṣé ẹ mọ̀ pé ń bọ̀, Mr. Kúnlé, ẹ wà ń bẹ̀, mo fẹ́ máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ pé ẹ̀dá kan wà pé tó bá ti ń ṣe iṣẹ́ ti pẹ́? 1990 yẹn kọ́ ni Mr. Kúnlé bẹ̀rẹ̀ lù. Àkọ́jú Mr. Kúnlé yẹn sọ, wọ́n ti lùlù, wọ́n ti ṣiṣẹ́ fún oríṣiríṣi olórin. Ṣé ẹ pé ó gbára ní ṣọwọ́, ẹni tó ní ṣọwọ́ gan tó ń ṣiṣẹ́ ìjọba, ó gbára máa ń bẹ Ọlọ́run ìgbéga, ṣùgbọ́n kò sẹ́ni tó lè mọ ibi tí ìgbéga ti máa wá. Kò sí ẹjọ́. Mr. Kúnlé, mọ̀ ń sọ̀rọ̀, ẹ máa send account sórí WhatsApp ní account number yín.
First record mi, òun ni American Tips.
American Tip ní first record yín.
1990 la ṣe American Tips yẹn. So after tí a ṣe American Tips, ọgbà tó di 91 la travel lọ sí London. So after tá a dé, so à ń bá àtúnbẹ̀rẹ̀ lọ bẹ́ẹ̀. So ìgbà tó tún di 95, a tún lọ sí London. So it's a long story. Wàá ṣàdúpẹ́ náà, Ọlọ́run ṣàkóso, Ọlọ́run ìyanu Olúwa ṣẹlẹ̀ láyé wa. Kásádùpẹ́ mi ṣá, torí ẹ̀mí lójú bẹ́ẹ̀dá bá dẹ̀ wà láyé, gbogbo nǹkan wọn bẹ́ẹ̀dá bá ìkú ìrètí wà, torí ìgbàgbọ́ mi nìyẹn pé adìẹ tí ò tí kú, ó sì lè jàgbàdo. So ìrìn àjò yẹn ó gùn díẹ̀ pọ̀. Kásádùpẹ́ lọ́wọ́ náà ọba níbi tí wọ́n sì wá dé pé ẹ̀mí wa ò tiẹ̀ bọ́. So ká dúpẹ́ fọlọ́run. So ìgbà tó di 96, òun la tún after 95 yẹn, a tún travel kan ní 96. Ìgbà tó yí a parí show yẹn tán ní 96 yẹn, a jọ wá sí Nàìjíríà. Ọjọ́ kẹfà tá a dé Nàìjíríà, òun ni sórí yẹn gùn díẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Ọjọ́ kẹfà tá a dé Nàìjíríà, òun lèmi padà sí London pẹ̀lú ọ̀rẹ́ mi kan. Ẹni yẹn jẹ́ Sẹ̀mí Àyàntọ́lá.
Winter.
Ó ti wà ní ó wà ní Dublin báyìí tó ń kọrin. Ó ń jẹ́ Sẹ̀mí Winter Fuji.
Sẹ̀wọ́n Winter. Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ wá fún mi.
So band yẹn gan, èmi náà mo dá band yẹn sílẹ̀. So ìgbà tá a sádọ̀hún ní 96 yẹn, èmi àti ìkejì mi yẹn là ń bá eré àníyàn wa lọ. So kó tó di pé gbogbo ẹ̀ sá ní orí bó ṣe rí ṣá. So nǹkan tẹ́ bá ohun tẹ́ bá fẹ́, òun ni kẹ́ ẹ bí mi kí lè máa kí lè máa ṣàlàyé fún sórí yẹn gùn gan.
Ogun ẹ sọ kínní kan nínú fídíò tẹ́ ṣe yẹn. Ẹni gbà tẹ́ wà London, ẹni ẹ sick, ẹni ulcer, wípé till now ẹsìn náà sí ọ̀tá ẹ lọ́wọ́. Ẹlẹ́nìkan ẹni gbà tó ta ẹ wọ́ọ̀rì tó ń dà yín láàmú lọ́hùn, Alhaji Wasiu Ayinde, ẹ wo òrí àwọn aláìṣe sí ìyàkan lórí ulcer yẹn. Ẹnìkan ẹ bá mi tẹ̀lé síbẹ̀ yẹn jọ.
Ìgbà tí mo lọ ilé ibi tí wọ́n kó wa sí, wọ́n máa ń lọ já ilé fún wa ni, bóyá bí ilé káńsù ẹ̀ ni wọ́n máa ń já. So mo rò pé kò sí wọ́n máa ń bá tó yẹ kó fún wa. Mo rò pé ibẹ̀ ni kíní ọ̀sà ẹ̀ ti kìdí. Bàbá kan wá wà, ọmọ ìgbésàlẹ̀ nìyẹn, ó ń jẹ́ Owóyẹmí ọdún sí.
Nọ́mbà ti wà ń bẹ̀, láti dáyọ̀ ní nọ́mbà ti wà ń bẹ̀.
Onílù bàbá Owóyẹmí ọdún sí bàbá yẹn jẹ́ bàbá yẹn jẹ́ náìsì gan.
ẹ ṣe ẹ̀ṣẹ̀ nọ́mbà ti wà ń bẹ̀.
Ìgbà tí ó pẹ́ kí n tó mọ̀ pọ́nsà ló mú mi. So later ni bàbá yẹn wá ní bóyá kó òun kúkú help mi lọ sọ́dọ̀ GP òun tó ń lò bọ̀. Bá ṣe ń lọ ní Alhaji Wasiu Ayinde ló pàdé wa lójú ọ̀nà, òun àti máníjà wa kan. Máníjà wa yẹn jẹ́ Alhaji Ọjọ́mú Àjàó Sàláwù, so ìkejì Alhaji Mọ́gàjì. So bó ṣe dá mọ́tò wa yẹn dúró, ó pàdé wa lójú ọ̀nà, bó ṣe dá mọ́tò yẹn dúró nìyẹn. Ló sàní kí n bọ́ sílẹ̀ nínú mọ́tò yẹn pé kí n padà sílé.
Mr. Mustapha, àkáǹtì ẹ ti pín àti pín àkáǹtì yẹn.
Ò, mi ò lórí ọ̀fẹ́ àti lè rí jíìpù yẹn mọ́.
Mustapha Abdul Fatai, àkáǹtì ẹ̀ lọ́wọ́ tó ń screen yẹn.
Kí ẹni mo sábà gbéra láti ìgbà yẹn, ìgbà tí mo rí enough ìtọ́jú ká tó padà sí Nàìjíríà.
Ah, ok, ṣé ẹ ti gbọ́ nǹkan tí Mr. Kunle wí? Ṣé ẹ mọ̀ pé nínú point tó sọ nínú interview tó ṣe, face to face interview, mo máa point kan jáde nínú wọn fún wọn. Point mẹ́ta mo sọ̀rọ̀ lórí mi ẹ̀ Alhaji Wasiu. Mo like wọlé pé mo sọ ọmọ tí mo bí ní Wasiu Àyìndé ọmọ Gbọ́láhàn, olóyè tí wọ́n ń gbọ́ jù mí, mo ti gbọ́ lẹ́nu. Ẹ mú wá complain, we don't beg you money, people need the account. Mi ò tí sọ ọ́ tàbí kí n pín ní kí n má account Mr. Kunle wá. Please stop. If you don't have, just quiet. Ẹ bá ẹ jọ lábẹ́ ń sọ̀rọ̀. Mr. Kunle, ṣe wà ń bẹ̀?
Rárá.
Ok, nígbà tí ìjọ tí ẹ lọ gbé aṣọ tí màmá yín kú, tẹ́ ẹ lọ gbé aṣọ f'Alhaji Wasiu Ayinde lé, kí ló ṣẹlẹ̀ ìjọ náà? Time wo lẹ débẹ̀? Time wo lẹ kúrò?
Ìgbà tí màmá yẹn kọ́ tí wọ́n kọ́kọ́ kú, títí lọ tútù ni wọ́n kú sí ní Ògbómọ̀ṣọ́. Pọ̀ ìgbà tí wọ́n kú yẹn, kò sí agbára fún mi láti gbé wọn torí àsìkò COVID yẹn ló jẹ́. Mo wá ń pe Wàsíù, ìyẹn Wàsíù Àyìndé, pé at the end of the day, gbogbo message, even though gbogbo message yẹn gan, mo lè send ẹ̀ sí, ó wà lórí WhatsApp mi, gbogbo message tí mo send sí.
Thank you, Mr. Tajudeen.
Gbogbo message yẹn ló dẹ̀ ń kà pé kó jọ kó help mi. Kò sí agbára kan fún mi láti gbókùn màmá mi kúrò ní teaching hospital yẹn l'Ógbómọ̀ṣọ́. But tí òkú yẹn sáfi lo oṣù 7 níbẹ̀ yẹn.
Oṣù 7.
Kò respond. So tí mo bá ọ̀rọ̀ tí mo sọ fún yìí, tí mo bá parọ́ mọ́ pẹ́lẹ́dẹ̀, kó fìyà jẹ mí o, torí inú àwẹ̀ la wà yìí. So later, àwọn tó wá jẹ́ máníjà àwọn kan wá bá mi sọ̀rọ̀ pé tó kí n jọ kí n má fi ṣèbínú, pé ìgbà tó jẹ́ pàtí ìsìnkú, tá a bá sìnkú ńgbà yẹn, pé ó lè ṣe normal. Àwa mú ọjọ́, a dẹ̀ má sọ, mo gbàṣọ ọ̀pá 12 lọ sí Ìjẹ̀bú Òde.
12.
Mo dé Ìjẹ̀bú Òde ní aago 8 àárọ̀.
Bẹ́ẹ̀ láti lágbádá ẹ́ mo gbọ́.
Mo dé bẹ̀ láago 8 àárọ̀, ṣé ń gbọ́ mi?
Òkè, à ń gbọ́ yà wà pẹ̀lú yín.
So aago 8 àárọ̀ tí mo débẹ̀, ibẹ̀ ni mo wà tí aago 7:30 alẹ́ fi lù. Later ló wá rán ọ̀kan lára àwọn èèyàn tó ń bẹ níjẹ̀bú Òde pé kẹ́ni ẹ wá gba aṣọ yẹn lọ́wọ́ mi. Gbogbo iye hours tí mo lò ń bẹ̀ tí mo fi kúrò, máa yóò jẹ́ ojú sí mi. Ó dẹ̀ gbọ́, wọ́n gba aṣọ ọ̀pá 12 yẹn lọ́wọ́ mi, wọ́n gba iPhone tí mo fi kúrò. Kò sí pé gbà ₦50 rèé, owó mọ́tò tó máa fi padà sí Ìbàdàn bí èmi eléyìí tí ó bá fún mi ní ₦50 lọ́la lóko. Tí mo bá wá parọ́ mọ́ lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, kí ẹlẹ́dàá ẹ̀, kí ìṣẹ̀dá ẹ̀ ó fìyà jẹ mí, káyàgálú kó dẹ̀ da láàrin ibi.
Ẹni sùúrù, Mr. Kunle, ẹ jọ̀ọ́, excuse me. Gbogbo ẹ tẹ́ ẹ bá ń gbọ́ mi, bá ṣe pọ̀ tó, Ọlọ́run jẹ́ ká dínkù, àmà lé sí ni. Ẹ lọ gbogbo fídíò tí Mr. Kunle ṣe. Mr. Kunle ò lè sọ̀rọ̀ kó mọ̀ búra o. Ẹ lè mọ̀ pé ẹ tí wọ́n ti fi nǹkan tó fi ń jẹun, ọ̀rọ̀ ajé ẹ̀ tó fi ń búra, ẹ jẹ́ ká mọ̀ yìí pé ẹ jẹ́ ká wò dáadáa o. Ẹ rí i pé Mr. Kunle ò lè sọ ọ̀rọ̀ kó mọ̀ búra. Mr. Kunle náà gbé aṣọ ọ̀pá 12 lọ bá Alhaji Wasiu lé àdélé Alhaji Wasiu níjẹ̀bú Òde láago 9 láti ìlú Ìbàdàn. Then àwọn wá bẹ̀ títí àwọn èèyàn pè é tàbí kúrò bẹ́ẹ̀.
Mo débẹ̀ láago 8 àárọ̀, mo dẹ̀ kúrò bẹ́ẹ̀ 7:30 lálẹ́.
Àwọn débẹ̀ láago 8 àárọ̀, ẹnu wọn lẹ ti ń gbọ́, ẹnu wọn lẹ ti ń gbọ́ yìí. Wọ́n wá kúrò láago 7:30 lálẹ́. With all this time tó lò, close to 24, close to 12 hours, Alhaji ò yọjú sí Mr. Kunle. Then Alhaji wa ní ká máa àwọn mọ́níjà àbí mọ́níjà pé kó lọ gbaṣọ ọ̀pá 12 yà táìbì kó lọ́wọ́ Mr. Kunle láìsí ₦1 pé gbà wọ́n mọ́tò pààrọ̀ sí Ìbàdàn. Ẹ sọ fún mi, nígbà tálájí mọ̀ pé wò ní yọjú sí Mr. Kunle, why tálájì tí ò ní sọ fún Mr. Kunle pé máa lọ, mi ò lè yọjú sí ẹ?
Ok, assume, ẹ̀jẹ̀ ká gbà wípé Alhaji afraid. Let take it like this. Èmi, àwọn excuse kan wà tí èmi bá yẹn defend, èmi defend Alhaji lórí yẹn wípé lórí yẹn ànígbé ànísọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ dá sí pé gẹ́gẹ́ bí Mr. Kúnlé sọ pé ìgbà yẹn, ìgbà COVID ni, COVID yẹn ni. Ẹ dá sí pé Alhaji rí pé Mr. Kúnlé kúrò ní hospital ni, ní mọ́ṣúárì, he may be contacted some virus. Alhaji try láti dodge the virus. Èmi defend Alhaji lórí yẹn. Èmi mo defend Alhaji fún yẹn pé ok, Mr. Kúnlé, ẹ má bínú. Alhaji rí ní pé hospital ẹ wà nígbà tẹ lùsì mọ́ mi yìí, gẹ́gẹ́ bí ẹ sọ pé gba COVID ni, Alhaji may afraid pé ẹ tó bọ̀ láti hospital, kí ni wọ́n mọ̀ tó ń gbé bọ̀, tí bá yọ tú sí, tó bá lọ fún mi ní virus nǹkan. Ẹ jẹ́ ká gbà pé wọ́n reason tálájì òfin yọjú nìyẹn. Ṣùgbọ́n time yẹn náà ti wá pẹ́ jù. Aláàjì ò bá ti sọ, ẹ lọ gbà lọ́wọ́ ẹ̀ pé kó máa lọ, pé a máa yanjú ẹ̀. But ẹ Mr. Kunle, kí Aláàjì wá Aláàjì fún yín anything? Oṣù mẹ́rin lẹ́nu màmá yín lò ní mọ́ṣúárì? Hello, Mr. Kunle.
Hello, ìlànà máa pariwo sí i.
Ẹ̀jẹ̀ kan máa gbọ́ àwọn tí mo wí. Oṣù mélòó lẹ́ní? Màá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe Mr. Junior bá ẹ̀sẹ̀, màá bẹ̀rẹ̀ question yẹn. Ẹ̀yin first, ẹ bá ní kí ẹ máa bẹ̀rẹ̀ question lórí comment o. Ẹ máa write question tí bá ti ń rí, màá máa bi Mr. Kunle léèrè. Mr. Kunle fún one time, ẹ lè máa fowó sínú account wọn. Bá a ti ń sọ̀rọ̀ yẹn, kí n máa mi ò rówó mọ́ o. Mo ti rí 10,000, mo ti rí 20, àti rí 12, àti rí 5, mi ò tí ẹ ti ń kọ́, ṣùgbọ́n mi ò tí ì rówó mọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa fowó sínú ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́. Mr. Kunle, nígbà tẹ́ lọ bọ́lá tí wà sẹ́yìn pé màmá yín kú. Ok, Mr. àwọn náà ló ń sọ̀rọ̀. Ìgbà tẹ́ lọ báwọn pé màmá yín kú, ìjára tí ṣé wọ́n ní ẹni tì kan bí ìrànlọ́wọ́ náà ṣe fún yín, àbí mo wà tí màmá yín lò oṣù mẹ́rin ní màmá yín lò lọ ní mọ́ṣúárì, ṣẹlẹ̀ àti ṣẹ́ẹ̀kì tí wọ́n pè yín, tí wọ́n béèrè pé báwo ló ṣe ń lọ?
7 months ni wọ́n lò ní hospital.
Ẹjọ́ wa, ẹ bọ́ síbi tí network bá ti dá àgbọ̀n yín mọ́.
Oṣù 7, oṣù 7 ni wọ́n lò.
7 months ni wọ́n lò.
Bẹ́ẹ̀ ni, torí àsìkò COVID ni, kò dẹ̀ ságbára, kò sẹ́ni tí mo lè lọ pé bá láti assist mi.
Ok, lẹ́yìn oṣù 7 yẹn, ṣáláàjì òfin ní kankan?
Mo fi ọlá ní oṣù táwa yìí, mo fi ṣèbúra, mo dẹ̀ fi àwọn agbábí sọ́ńkọ̀bì amúnijẹ́wọ́ bí sẹ́nìkan ò dé rí. Mo fi ṣe ẹ̀rí. Tó bá jẹ́ pé mo bá parọ́, tí mo bá gba ₦100 lọ́wọ́ ẹ̀, kí àyàn àgbàdo kó ṣèdájọ́
Ẹgbẹ́ ti ṣe pé bẹ́ẹ̀, ẹnìkan bèrè kọ́ ṣe kẹ́yìn báyìí, ó ní aṣọ tẹ́ ẹ gbé lọ fàlàjì, ṣáláàjì fún yín lówó ẹ̀?
Kò fún mi lọ́wọ́ ẹ̀ o.
Wọ́n dẹ̀ gbàṣọ.
Tí mo bá tó wá parọ́ mọ́ kẹ́lẹ́dẹ́ ẹ̀kọ́ dájọ́ fún mi.
Ok, wọn akẹ́kọ̀ọ́ ní kẹ́ wọ́n ti búra nìyẹn. Tẹ́lá ní kẹ́ wọ́n ẹ̀ gbà kọ́wọ́ lọ́wọ́ wọn, bọ̀tọ́ wọ́n fẹ́ gbowó aṣọ.
Mi ò gbà kankan o.
Àròwọ́, ok, ó ti yé wa.
Àtọwọ́ mọ́tò àtọwọ́ aṣọ, mi ò gbà kankan lọ́wọ́ ẹ̀ o.
Ok, Sister Jenny Fuja ní ká bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yìí. Wọ́n ní lórí aṣọ tẹ́ ẹ sọ yẹn àti passport, wọ́n ní ṣé lóòótọ́ ni wọ́n máa ń gbaṣọ yín? Sẹ́yìn nìkan ni àti gbogbo band ni wọ́n máa ń gbaṣọ wọn?
Èmi nìkan kọ́ o, gbogbo wa ni o.
Ẹ̀mélòó náà? Ṣé ẹ̀kan náà gbà bẹ́ẹ̀ méjì?
Tá a bá ti play tán ni.
Ẹni
Tá a bá ti play tán, wọ́n á gbé mi wá. Inú Ghana Must Go ló wà. So wọ́n á gbé mi wá láti bẹ́ẹ̀. Eléyìí tàbí eléyìí tí a fẹ́ wọ̀ nígbà yẹn, wọ́n á gbé wá show. So wọ́n wá show yẹn ni wọ́n wá kó fún wa. Tá a bá ti wá play tán, wọ́n á ti wá gba aṣọ yẹn padà. Wọ́n á gbà sínú Ghana Must Go yẹn, wọ́n á gbé lọ.
Ṣé ẹgbẹ́ àwọn tí wọ́n wí, wọ́n ní àwọn òkè wọṣọ play lọ sí show, aṣọ tó bá wà láti rí làwọn wọ̀ lọ show. Àwọn ló máa ń gbà tán máa wọ̀ wá, tá bá ti wá gbé dé, àwọn máa change, tá bá ti wọ̀ tán, wọ́n ó tún gbà á, wọ́n á tún kó sí Ghana Must Go, wọ́n á tún gbé lọ. Òkè ẹ jọ ẹ. Ok, wọ́n ní kí n bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín, Mr. Ọpẹ́yẹmí. Wọ́n ní aṣọ, ṣé Aláàjì tí wọ́n ṣé wọ́n ṣe ń gba àwọn aṣọ tẹ́yìn bá wọ̀ yẹn, ṣé wọ́n máa ń gba aṣọ àwọn mọ́níjà bẹ́ẹ̀?
Àwọn mọ́níjà bá aṣọ nígbà aṣọ àwọn mọ́níjà máa ń yàtọ̀. Àwọn nọ́mà aṣọ ó lè jẹ́ pàṣọ party. Àwọn onípatí máa gbàṣọ fún aṣọ tó bá ti gbé fún aláàjì. Ìgbà míì wà tí wọ́n gbé fún àwọn mọ́níjà yẹn, òun àtàwọn mọ́níjà yẹn wọ́n jọ máa wọṣọ kan náà. So àwọn nìkan ló wà máa so bí wọn bá dẹ̀ gbàgbọ́ fún wọn, àwọn awọṣọ tí wọ́n wá láti lé ní bọ̀ wọn ò ń gbaṣọ ọ̀run tí wọ́n o.
Ok, wọ́n obìnrin náà ló ti wọ́n ti.
Àwọn ará wà lórí sèkì nìkan ló ní wọ́n ń gbaṣọ wa.
Wọ́n tún béèrè question kan bí báyìí. Wọ́n ní nígbà tí ẹ bá ń dé àgbo tẹ bá fẹ́ lọ join the fact ẹ fẹ́ lọ join ní band yẹn, ṣé on agreement ẹ máa ń sign pé iye báyìí ni wọ́n máa fún yín, àbí agreement wo lẹ máa ń ní pé tẹ́ bá ti pawó tán o, báyìí láti máa pín owó? Wọ́n ní ṣé on agreement?
Kò wọ́n bá wa ṣàgímẹ̀tì normally bó ṣe yẹ kó rí nìyẹn, bọ̀ torí ìwà jìbìtì tí wọ́n fẹ́ lù wá ní ò jẹ́ káwọn náà bring idea yẹn wá. So to cut the story short, kò ságímẹ̀tì kankan. Òun á tọ̀wọ̀ bàbá ti play tán, òun àtọwọ́ booking àtọwọ́ tá a pa, òun ló máa gbé gbogbo ẹ̀ lọ́lé. Àdé àmọye tá a pa rárá, á kọ̀ fún wa ní nǹkan tó bá wù ú.
Ok, wọ́n tún béèrè question kan báyìí. Wọ́n ní ṣé àwọn manager tó máa ń gbaṣọ yìí tó máa ń kó sínú Ghana Must Go yẹn, ṣé wọ́n máa ń gbaṣọ Alhaji Wasiu Ayinde náà tó bá play tán?
Kí ló wí?
Wọ́n béèrè question kan, ẹnìkan ní àwọn manager tó máa ń gbaṣọ tẹ́ ẹ bá ti wọ̀ tán dáadé bí play tán tó máa ń kó sí Ghana Must Go yẹn, ṣé wọ́n máa ń gba Alhaji Wasiu Ayinde náà?
Wọn ń gbòkó, wọn ń gbàṣọ aláàjì o.
Ok, ẹnìkan béèrè question kan. Wọ́n ní kí ni excuse tó máa ń sọ fún yín tó bá gbaṣọ yín tẹ́ bá play tán? Kí ni ẹ̀ka tó máa ń sọ lórí excuse pé àga alábàṣọ ṣe?
Kò tẹ kò wọn ń fún wa lẹ́skúùsì kan o, wọ́n kàn ní ká bọ́ọ̀lẹ̀ náà ni. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ mú lọlé, ẹni ó bá mú lọlé wàhálà ni.
Ok, láti Alhaji Idris, wọ́n ní ká béèrè question kan lọ́wọ́ yìí pé wọ́n ní wàhálà kan ṣe láàrin àti Wàsíù Alhaji Wasiu Ayinde lórí ní France, lórí ọ̀rọ̀ France, pé kí nìkan tó ṣẹlẹ̀?
Ní France?
Yà.
Èmi ò bá wọn lọ France o.
No, wọ́n ní ṣé ẹ ní nǹkan tó papọ̀ mọ́ France, bóyá kankan ní France pẹ̀lú Alhaji Ayinde, Alhaji Wasiu Ayinde, issue bóyá ẹ ní kankan, agreement kan.
Issue tó ṣẹlẹ̀ ní pé ọmọ kan ni mo gbé wá láti, ọmọ tí mo fẹ́ láti Nàìjíríà. Èmi wà ní London, wọ́n ní kó wá bá mi. So owó tí mo lè san fún ọmọ yẹn, owó British Airways ní plane tí mo ní kó mú bọ̀. London lèmi wà nígbà yẹn. Bẹ̀mí ìsámọ̀ bí ìrìnàjò yẹn ṣe jẹ́ tó fi di pé ó dèrò France. Ó kàn pè mí ni, kí ló ṣẹlẹ̀? Ibo ló wà? Ló bá lóun wà France. Kí ló wá ṣẹlẹ̀? Ó láwọn immigration mú òun. Kí ló wá débẹ̀ yẹn? Ṣòun sàmì òun ò sí nígbà tí máa ro ẹjọ́ pé ìwé àti ní òun wá. So bọ̀ ìgbà tá a jà tẹ́mi fi kúrò nílé tí mo fi wá sí London, ìgbà tí mo fi dé London, àwọn promoter wa, Alhaji Mọ̀súrù Olùmẹ̀gbọ́ àti Báyọ̀ King ọmọ Kòsọ́kọ́, àwọn ló pe wọ́n pè wá papọ̀, wọ́n parí ìjà yẹn fún wa lọ́dọ̀ wúmọ̀ kan. Wọ́n pe wúmọ̀ yẹn ní Yèyé Onígbè, Ìyábọ̀ Onígbè. So ìgbà àtàkùn wa parí ọ̀rọ̀ yẹn tán ni tó bá ti ní ṣe ní London, àwọn èèyàn bá sọ̀rọ̀ pé kò sí bẹ́ẹ̀ tó máa ti bá àjà àbí ìfẹ́ lè wá nígbà míì kó má kó àwọn báńgbẹ̀sì wá pẹ̀lú àdẹ̀ tí mọ̀ pẹ̀lú ẹ̀ pé àjọ máa ṣe ṣó yẹn tó kọ́ ní tó ń ṣọ̀ṣá bá ṣe ń jọ ṣe ṣó yẹn nìyẹn.
Ìgbà tó mọ̀ wá pè mí láti fóònù pé òun ní issue pẹ̀lú àwọn immigration, èmi wá pé Alhaji Wasiu Ayinde pé ọmọ mi kan tí mò ń gbé bọ̀ àti secondary school ni mo dẹ̀ ti ń nọ́ọ̀sì ọmọ ẹ̀kọ́ tó di pọ́mọ yẹn wọ institution ní Èkìtì. So ọmọ yẹn wà ní 200 level ní màmá ẹ̀ ti ní kí n jẹ́ kó máa bọ̀ wá. So èmi wá pé Wasiu Ayinde pé tó ọmọ tí mò ń gbé bọ̀, ó ní issue pẹ̀lú àwọn immigration ní Paris airport. Ó wá ní ọ̀rẹ́ èkó wà níbẹ̀ yẹn pé lọ́ọ̀yà ni ọ̀rẹ́ òun yẹn. So ó ṣá ìgbà tí mo bá ó fún mi ní, mo rò pé ó fún lọ́ọ̀yà yẹn ní nọ́mbà tèmi pé ká jọ sọ̀rọ̀, aṣájọ sọ̀rọ̀ àti lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà yẹn wá ní tọ́mọ yẹn bá ti pè mí kí n ṣàlàyé tọ́mọ yẹn pé kó ní ìfíà underage ni wọn, so that kọ́ má ti fọ́ọ̀tì ọmọ yẹn. So along the line ṣá, wọ́n padà gbogbo ìgbà tọ́mọ yẹn sọ pé underage ni wọ́n padà release ọmọ yẹn fún lọ́ọ̀yà yẹn pé ṣùgbọ́n o, ọjọ́ kíjọ́ tí àwọn bá ti ní ìdí, àwọn bá fẹ́ rí ọmọ yẹn, lọ́ọ̀yà yẹn láti máa mú ọmọ yẹn wá. So bọ́lá yẹn ṣe lọ nìyẹn. Later wọ́n fún lọ́ọ̀yà lọ́mọ yẹn kó lè mọ ebi òsínbẹ̀, lè mọ bóyá lé lọ́ọ̀yà gbọmọ lọ ní o, bóyá wọ́n fi ọmọ yẹn sí refugee camp ní òkú ọmọ. So mo kàn ní pé ìgbà tó tó jáde kan, ọmọ yẹn máa pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo dẹ̀ máa ń ṣe Western Union sí láti London, ó kò fi ìwà òkè tó everything máa wà ókè o. But mo kàn ní pé later tí mo bá ti pe lọ́ọ̀yà yẹn, torí aago lọ́ọ̀yà ni mo ti lè bá ọmọ yẹn sọ̀rọ̀. Tí mo bá ti pe lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà àṣàbí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ wípé mi ò lè bá sọ̀rọ̀ nísìnyí, pé tó bá ti fẹ́ bá mi sọ̀rọ̀, òun á ní kó pè mí. Bí gbogbo ìtàn yẹn ṣàṣe lọ nìyẹn. Ọ̀nà ìṣẹ́gun mo kàn rí pé ó tó tàbí kan ní lọ́ọ̀yà gbàgbọ́ wípé mi ò lè pe nọ́mbà, kí n má pe nọ́mbà yẹn mọ́, pé tọ́mọ yẹn bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó máa pè mí fún rẹ̀. So nǹkan tí mo ṣàgbọ̀mọ̀ nìyẹn.
Ok, àwọn kan, ẹ máa gbọ́, àwọn kan sọ bí báyìí, àkójọ pọ̀ màmá bí lè ẹ kì í máa ṣọ́ọ̀tì àwọn ọ̀rẹ́ fún wa díẹ̀ díẹ̀. Àwọn kan bẹ́ẹ̀ kọ́sọ̀ kan dà pé wọ́n ní Wàsíù bá ìyàwó yìí, wọ́n bá ìyàwó yìí kan sùn ní France.
Ọmọ yẹn náà ni.
Ok, ìyá la.
Èmi ò ní mọ mẹ́ni débẹ̀, ṣùgbọ́n òun ló fúnra rẹ̀ ló fẹ̀jẹ̀ rẹ̀ síta, torí ó pàpà lọ gbé, wọ́n gbé topic kan jáde pé ìyàwó mi ó wá bá òun, òun ràn ìyàwó mi lọ́wọ́. Báwo ràn ìyàwó mi lọ́wọ́? Èmi tí ọ̀rọ̀ yìí mo ti gbọ́ tipẹ́tipẹ́ bọ̀. Yorùbá ló sọ pé bọ́wọ́ Yorùbá tètè kú dà, èyí ń lè kó tó pa bàbá èèyàn. Ìwọ tí mo fẹ́ dájà ń sùn, inú ilé iṣẹ́ náà ni mo wà. Báwo mo lè fẹ́ jẹ̀jà tí mo fẹ́ fi sọ̀tì pọ̀? Mò ń gbé kótó ọjọ́ kọjọ́ ṣá, ọjọ́ ń bọ̀ nínú wa wí. Ọ̀rọ̀ tó wá sọ̀rọ̀, mo fẹ́ àrò kótó ìrànlọ́wọ́ tó ṣe fọ́mọ̀ ẹ sọ bí bá sì tó fọ́mọ̀ ẹ sùn, ṣe ìyẹn ní ìrànlọ́wọ́ àbí mo náà mo ṣe? Ṣé kí ni ọmọ ló ń ṣòro, àbí kí ni mo ní kọ́mọ wá ba ẹ fún? Ṣé ni mo ní kọ́mọ lọ bá pé mo ní ìrànlọ́wọ́ báyìí, tàbí ọmọ ẹ ní ìrànlọ́wọ́ kan? So to cut the solution, ó bá ọmọ yẹn sùn gbèmí eléyìí ní ìfojú mi kọ ọmọ yẹn mọ́. 98 mo lè fi gbé ọmọ yẹn wọlé di èmi eléyìí ní ìfojú mi kọ ọmọ yẹn.
Ṣé ẹ ní nọ́mbà ọmọ yẹn lọ́wọ́ ni?
Mi ò ní ọmọ pé ní tó wà France ló wà. Nọ́mbà tí mo lè ń kọ́ ọmọ yẹn sí, nọ́mbà lọ́ọ̀yà ọ̀rẹ́ wà sọ̀rọ̀ ìdí yẹn ni. So ìgbà tí lọ́ọ̀yà bẹ́ẹ̀ tí ní máa pèsè ní nọ́mbà yẹn mọ́, kò sáyà tí mo fẹ́ dá mi ò lè mọ́.
Àwọn náà máa ní kí lọ́wọ́ sọ
Èmi náà ní nǹkan máa gbé ó dàgbà ní bóyá mo fẹ́ cross láti London lọ France. Mi ò ní ìwé lọ́wọ́ ńgbà yẹn.
Yà kò pàṣẹ ẹ lè ṣe. Ok, àwọn tó bẹ̀rẹ̀ question, wọ́n ní kí ni báwo tí babaláwo yẹn ṣe ṣẹlẹ̀? Ẹ bá ṣọ̀tẹ̀ díẹ̀ díẹ̀ torí question yẹn pọ̀. Ẹ jọ, ẹni sùúrù.
Ọ̀rọ̀ babaláwo yẹn ni pé Àwọn méjì ló kú náà, àwọn méjì ló kú náà.
ẹni sùúrù kẹtẹ. Ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù sà. Ẹ jọ gbẹ tẹ gbọ́ mi, ẹ má gbọ́ Mr. Kunle lásán, ẹ má yẹ ká mọ̀ yìí Mr. Kunle nígbà tó lóde wò bá sí. This time Mr. Kunle lead wa. Account Mr. Kunle wọ lójú screen yẹn. Ẹ̀yin ti America, ẹ̀yin ti London, ẹ̀yin ti Europe, gbogbo ẹ̀yin ti Nàìjíríà, àgbẹ̀kọ̀ easy, ₦500, ₦1,000 kò sówó kéré. Ẹ jẹ́ ká dùn Mr. Kunle nú. Ẹ jẹ́ kí Mr. Kunle bá rí nǹkan tó wọ́t nínú Mr. Kunle máa dùn. Kò yẹ yín sìn báyìí yóò lè jáde mọ́. Wọ́n máa ń wọlé láago 4:30, 5 ní time tí wọ́n lè wọlé.
Ẹ wá lè máa jáde aago 9, aago 10 tílẹ̀ ti mọ́ dáadáa. For now, Mr. Kúnlé níbi kan tó lè lọ, kò lè lọ agbó ju pé nǹkan tẹ́lẹ̀ àtẹ̀yìn bá ṣe fún wọn sìn ni wọ́n mọ̀ manage, àtàwọn àtìyàwó àtọmọ bóyá jẹ́ nìyẹn. Ok, Mr. Kúnlé, lórí tí babaláwo yẹ, báwo ló lè ṣẹlẹ̀?
Àwọn ọmọ méjì kan ló kú ní ọ̀bọ̀ sí wa.
Nínú ọdún kan náà?
Ní òun fẹ́ ṣe, olóhùn fẹ́ ṣe special prayer, ṣé ń gbọ́?
Ok, ẹnìkan ti transfer 5K. Thank you so much, Mr. DJ. Ẹ ṣé, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So ó ní òun fẹ́ ṣe special prayer pé kí everybody ká pàdé níjẹ̀bú Òde. Ṣèmi náà pé ní special prayer yẹn àti mùsùlùmí ni àwọn àáfàá ló yẹ kó pè.
Àwọn àfáà. Bẹ́ẹ̀ni.
So ìgbà tí mo máa débẹ̀ nígbà irúgbìn òkè tó débẹ̀ yìí ló pẹ́ níjọ́ yẹn. Gbèyí àsìkò tí mo débẹ̀ gan, mò ń wò pa ṣé program ní ti parí. So kọ́ ní sórí sọ̀rọ̀ asádébẹ̀, aago 1 lù, aago 2 lù, aago 3 lù, tó fi aago 6 ìrọ̀lẹ́ mọ́ ọ̀gá. Ìgbà wo làwọn àáfàá yẹn fẹ́ yẹ? Bí àárọ̀ ni wọ́n máa ń ṣe àdúrà tó kù ni. So ìgbà tó wá di bí 6:30, mo wá ní kọ́fì wí pé àwọn aláwọ̀ kan ló ń bọ̀. Àmọ́ aláwọ̀ báwo? Ṣé kí ló kan aláwọ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀? Pé mi ṣe ya kúrò ní ilé ẹ̀ nìyẹn. Adẹ̀fẹ́ lọ pílè ní fún ìyàwó ẹ̀ kí ẹ Buhari, ìyá Aisha Buhari. Afẹ́ lọ pílè fún níjọ́ kejì ní Àbújá bọ̀. Kí n tó kúrò lóko lè mo ti gbọ́ information yẹn. So bí mo ṣe ń bọ̀ láti kí lorúkọ ẹ̀ láti Ìbàdàn, èmi ti gbé báàgì mi.
Mr. Isiaka Muritaya, ẹ ṣé gan, twenty thousand ₦20,000. Mr. Isiaka, ẹ ṣé gan. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Àwọn tó fún yín lọ́wọ́ ni mò ń dúpẹ́ lọ́wọ́.
Èmi ti gbé báàgì mi ní dání. Bí mo ṣe ń bọ̀, mo wá ya lé àbúrò mi kan, mo drop báàgì ẹ síbẹ̀. So bí mo ṣe wá ń gbọ́ pé ọ̀rọ̀ ní aláwo ni, àwọn aláwo ló ń bọ̀, bí mi ṣe ya kúrò ńbẹ̀ nìyẹn. Mo sá lọ dúró síbì kan. Àwọn bọ́ọ̀sì ẹ wá ń pè mí pé, "À, kí ló ṣẹlẹ̀? Aláàjì ń béèrè ní aláàjì." Mo ìgbà tí mo dé Ìjẹ̀bú Òde níbi mo ń gbọ́ pé a máa lọ sí Àbújá níjọ́ kejì. Èmi ò rẹ̀ gbógun dání, mo ń pe Ìbàdàn pé kí wọ́n bá mi send ìlú, pé kí n lè wá gba ìlú yẹn ní Ìbàdàn gáràjì ní Ìjẹ̀bú Òde, pé inú gáràjì Ìjẹ̀bú Òde ẹni mo wà, ìyẹn àwọn mọ́tò tó ń bọ̀ níbàdàn, tó ti lè gba ìlú yẹn. Mo dẹ̀ lè kúrò ní ìsìn, ó jẹ́ pé mo lè kúrò tán ni wọ́n máa gbé ìlú dé. Mi ò lè kúrò níbí o. So mo wá wà wọ́n gbà pé a ṣé bí àdúrà ni wọ́n fẹ́ ṣe wọ́n tó bá jẹ́ pé èmi ni mo fẹ́ dá èèyàn bíi 20 something dúró. So èmi dẹ̀ tí mo fẹ́ tó ṣẹlẹ̀.
Gbàdàmọ́sí Ismaila, 5K, 5,000, ẹ ṣé gan o.
Later, ìgbà tí mo
Ọlọ́run, ẹ máa sọ ẹ lọ, mo bá yín kí àwọn tó ń fún yín lọ́wọ́ ni.
Ìgbà tí mo dé bẹ̀, mo wá gbọ́ pé ẹnìkan ń pè mí nínú ọ̀rọ̀ tútù yẹn. Ẹ mọ̀, kò ní burúburú kó má kọ nìkan mọ́yàn. Ẹnìkan ń pè mí, ó ń fún mi lọ́wọ́ bí gbogbo nǹkan yẹn ṣe ń lọ. Ìgbà táwọn aláwọ̀ yẹn lọ tó lẹ́nu yẹn wá pè mí, mi ò fẹ́ dárúkọ ẹni yẹn kí má bàa kó bá tọrọ ẹni yẹn ń lọ ní báńkì wọn. Ẹni yẹn wá pè mí pé tó àwọn aláwọ̀ yẹn ti lọ. Mo ṣe wá ń bọ̀ wá nìyẹn. Bí mo ṣe wá dé bẹ̀, mo sábà òun ẹ̀yọ wàṣọ ìgbé àti ọ̀gbẹ́ni tó ń lu bàtà rẹ̀, mo bá wọn lẹ́nu géètì. Mo wá wò pé tí mo bá kí níbi tó dúró sí yẹn, ọ̀sẹ̀ ló máa dà fún mi. Èmi kọ̀ kọjá lọ tèmi. Bí mo ṣe wá wọlé, mo bá àwọn bọ́ọ̀sì kan tó jókòó. Àwọn ẹ̀ wá ń bi mí pé, "Ah, bàbá Kúnlé, mo lọ tí wàá gbà lọ. Àwọn aláàjì tí ń bèrè yìí látàrí." Mo náà, "Kí ló ṣẹlẹ̀? Ṣé dáadáa ni ẹgbẹ́ ti ṣe nǹkan tẹ́ máa ṣe?" Wọ́n wá ló sọ pé Àbújá táwọn lọ yẹn o, àwọn ò ní mú mi lọ o. Meanwhile, Musiliu Haruna Ìṣọ̀lá òun wà níbẹ̀ jẹ́ yẹn. So àwọn bọ́ọ̀sì yẹn wá lọ bá Musiliu Ìṣọ̀lá pé kó jọ kó lọ bá wọn bá aláàjì, pé kó jọ kó lọ bá wọn bẹ̀bẹ̀. So ní Musiliu Haruna Ìṣọ̀lá wá ti Ló fi lọ ṣe àtúnṣe yẹn.
Ẹnìkan ti send 3,000. Thank you so much, Alhaja Adijat Basiru jẹ́ kí ẹ ṣé gan o. Ọlọ́run àmà bùsápò yín.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Aláàjì Musiliu Haruna Ìṣọ̀lá òun wá wọlé lọ, ó lọ bá mi ní láti bá mi bẹ̀bẹ̀ pé kó má bínú pé ìlú ni mo lọ gbé. So ìyẹn ṣe ẹ̀kú fún mi ni pé láti bá mi ṣẹ́tù àárín yẹn. So ìgbà tẹ́lẹ̀ yẹn dẹ̀ máa tí Aláàjì Musiliu máa dé, wọ́n ló sọ pé Àti kí n wá àwọn aláwọ̀ yẹn kan, ibi tí wọ́n ti wá, gbogbo nǹkan tó dẹ̀ ṣe fún àwọn bọ́ọ̀sì yẹn pátápátá, gbogbo ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ ṣe fún mi. Ah, pé tí mi ò bá dẹ̀ ti lọ, kí n gbàgbé pé mo tún fẹ́ padà sínú báàgì yẹn mọ́ o. Máa kòtò owó ló kú lórí pé ẹ ní ká wá gbàdúrà, mi ò dẹ̀ sílẹ̀, ẹ parí ètò, ẹ rí mi. Ó ṣe wá gbogbo pé kí n máa wá wọn aláwo lọ. So mo èmi sá ìgbà tí mo délé, mo pe àwọn èèyàn tó máa ń ṣàdúrà fún mi náà pé tó nǹkan báyìí ni mò ń fèsì o. Àwọn èèyàn wá sọ fún pé tó àwọn ò lè sọ pé kí n má lọ tó láwọn oníṣẹ́ táwọn fẹ́ fún mi, àwọn òdẹ̀ lówó táwọn máa gbé fún mi lọ, àwọn àfàdúrà ràn mí lọ́wọ́ kí n lọ síbi tí mò ń lọ yẹn. Òun ni mo fi bọ̀ bóyá ọjọ́ kejì àbí nǹkan àbẹ́jọ́ kẹta ni mo tó lọ.
Mrs. Olúwọlé Olúbàdàn, 5K, 5,000.
So mo kàn fẹ́ mo fẹ́ forúkọ bẹ̀rù yẹn láti rí mi.
Ok, no, àti ìdíkẹ́ akọ́ ní babaláwo yẹn ìtàbá ẹni sọ pé tó bá ní àsìkò àti sùn wàhálà tí bàbá ti fi lọ́rùn balẹ̀, tó bá ti fi lọ́rùn sílẹ̀, àwọn máa drag wọn. Tó bá ti drag yẹn from there, wọ́n bá ti push ẹ̀yìn, orúkọ yẹn máa jáde. Wọ́n yẹn ti jáde, a máa drag babaláwo yẹn wá síta. Àwọn àròjọ tiẹ̀, àwọn àna Ọlọ́run kò sí nǹkan tó ń jòògùn. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
So mo fẹ́ àwọn pásítọ̀ tí mo rí, àwọn ìsáàdì, àwọn afọ̀dún àwọn mi lọ́wọ́, ṣùgbọ́n kí n tó lọ, kí n gbà wẹ̀ lọ. Ṣùgbọ́n tó rí sọ̀rọ̀, mo jáde bẹ̀rẹ̀ ní bíi aago 12, wọ́n lẹ́nu yẹn ń sùn. So mo ṣàjọpọ̀ títí tí ìgbà tó di bíi 4 ìrọ̀lẹ́, àwọn ọmọọṣẹ́ mi yẹn wọ́n ló ti jí. Ẹni wọ́n bá mi ló wà mí wípé ń bò lè nígbà lọ ní ìjẹta. Mo à èmi ò mọ̀ pé irú nǹkan ọ̀hún ni wọ́n fẹ́ ṣe. Ìgbà tí mo débẹ̀, mo gbọ́ pé wọ́n là ń lọ sí Àbújá, ọmọ lọ sí ìfúnyàwó Buhari. Mo dẹ̀ pé mi ò gbé lù dání, mo pe Ìbàdàn kọ́ bá mi sẹ́ǹdì ìlú yẹn ni mo lọ gbà ní Ìjẹ̀bú, ìgbà ìlú gáràjì Ìbàdàn tó wà níjẹ̀bú, pé ìgbà tí mo dẹ̀ máa fi dé, wọ́n lọ ti lọ. Nǹkan tó jẹ lè wà níbẹ̀ nígbà wọn ṣe nǹkan yẹn. Mo wá ń bẹ nìyẹn pé kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe fún àwọn, kí ló dá lé lórí ìyẹn sàmì ẹ kí máa ń wọrí àwọn ọ̀rọ̀. Mo ṣàjẹ́ kó yẹ nìyẹn pé ẹni tó bá ti ba tọmọ lọ́mọ jẹ́, wọ́n máa ba tọmọ tiẹ̀ náà jẹ́ ni. Tẹ́ ẹ bá ṣe ní ọ̀rọ̀ ayé tàbí owó tẹ́nìkan gbé fún yín, wọ́n fi náà máa mú ọmọ lọ́mọ mọ́lẹ̀. Ẹ rántí pé wọ́n á ṣe náà fún ọmọ tí náà. Mo fọwọ́ yẹn sílẹ̀ fẹ́ nìyẹn. So ó wá ní ó sàwọ́ sàwọ́ ní ilé lọ, wọ́n lọ gbé ọpọ́n ọfá sílẹ̀, wọ́n mú ìyẹ̀rù oṣù, wọ́n dà sójú ọpọ́n ọfá yẹn. So wọ́n gbé akèrègbè kan sílẹ̀, akèrègbè yẹn omi wà ní ẹ̀ ní ìmọ̀ ibi tí wọ́n ti lọ bomi yẹn wá. So ó wá ní tóun bá ti ń pè, tóun ti ń pèdè yẹn lọ, tóun ti ń pèdè yẹn lọ, tó bá ti tó dàbí kan, kémi ó dárúkọ mi, màá dárúkọ màmá mi, kí n dárúkọ bàbá mi, pé ẹ̀mẹ́ta lòun máa bí níbẹ̀ pé ni mo ti gbọ́. So bọ̀ ẹ̀mí Ọlọ́run sọ sí lọ́kọ̀ pé kí n má dárúkọ tó jẹ́ tèmi gangan. Mo sábà orúkọ mẹ́ta kan tí mi ò ní gbàgbé. Mo jọ orúkọ yẹn tó jẹ́ bí orúkọ Mùsùlùmí. Ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tó sàn pé kinní yẹn, orúkọ tí mo rò lọ́kàn ara mi yẹn, òun ni mò ń fi ilẹ̀ ìgbé ìsọ orúkọ tèmi gangan. So tó fi pé kinní yẹn bí ẹ̀mẹ́ta, gbà tó wá ṣe tán, ó wá kó ìyẹ̀wò oṣù yẹn, ó palẹ̀ mọ́, ó dà sínú akèrèǹgbè tí omi wà ní ọ̀yẹ́. Wọ́n wá gbé akèrèǹgbè ẹgbẹ́ mi lórí, wọ́n mú aṣọ funfun, wọ́n fi wé ojú mi. Wọ́n wá ó wá ní èèyàn méjì tẹ̀lé mi lẹ́yìn pé kí àwọn èèyàn máa lídìí mi lọ sí èṣù kan tó wà níwájú ìta ẹni yẹn.
Èṣù láàlú.
Ìgbà tí mo wá débi tó ẹ tí mo déwájú èṣù yẹn, wọ́n wá ní kí n kẹ̀yìn èṣù yẹn, pé gbogbo ohun tí èmi bá fẹ́ kí n máa sọ sínú akèrèǹgbè yẹn.
Lọ́dún èṣù.
So lẹ́yìn náà ṣe bẹ̀rẹ̀ sí fi wọ́n bú nìyẹn. Gbogbo ẹni ó ní márùn gbòmí lò, gbogbo ẹni ó fẹ́ pa mí tògòtògò, gbogbo ẹni tó ní kí n káwọn tó ní ló má jèrè mi.
Èṣù ọjọ́ náà.
Báyìí ní kó ní fún, báyìí ní kó ní fún àwọn So ìgbà kọjá.
Èṣù ọjọ́ nígbà ń bú òun ni. Wọ́n àdámà èṣù sọ fún wọn pé ìṣẹ̀lẹ̀ ṣépè fún wa o.
Ẹ.
Èṣù yóò darí pé èṣù ò lè sọ fún wọn pé ìṣẹ̀lẹ̀ ṣépè fún wa o. Ẹ gbàdúrà.
Ìgbà ìṣòro sọ bẹ́ẹ̀ fún mi.
Ẹ jẹ́ ká lọ gbà fọlọ́run, kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run.
So ìgbà tí mo wá wá fún mi ní sóyè, torí èmi ò sọ̀rọ̀ pé ṣe pé mo sọ̀rọ̀ síta o, mo ń sọ sí nínú àwọn.
Ó yẹ kí èṣù lè rí, ó yẹ kí èṣù lè rí.
So wọ́n wá fún mi sáyè pé ó ti tó, pé kí n ju akèrègbè yẹn látẹ̀yìn. Akèrègbè yẹn gbọ̀ngàn gbọ́dọ̀ bá èṣù yẹn pé ó láti fọ́. Mo sá gbogbo wọn ní máa ṣe gbogbo ẹ̀ náà. Mo ṣe ìgbà mo wá ṣe bẹ́ẹ̀ tán, aṣọ funfun tí wọ́n dì mọ́ mi lójú yẹn, Wọ́n wá tú aṣọ yẹn, wọ́n lọ sọ sórí èṣù. So wọ́n ṣẹ̀ wá ní kí n máa wọlé bọ̀ wá. Ìgbà tí mo wá wọlé, mo wá ń bi ẹni yẹn pé kí ló tún kù? Ó ní ìsìn kankan mọ́. Ó dà o, ẹ kí fóònù yín mọ́lẹ̀, kẹ́ ẹ pé ẹni yẹn yẹ kẹ́ ẹ pé Wàsíù pétò ọmọ tó ní kó wá bí o, ó ti wá bí o, mo dẹ̀ ti ṣe gbogbo nǹkan tó ní ìṣe fún o. Ìta sọ fẹ́ nìyẹn. So bí mo sá lè kúrò bẹ́ẹ̀ nìyẹn, kò jẹ́ bí àárín
Ó ti tó báyẹn sà. Ẹ gbọ́dọ̀, iṣẹ́ wo là ń ṣe tó di wípé wọ́n á lọ bá babaláwo? Kí ni babaláwo wá ní pé kọ́ lọ máa ṣé ní Ṣàngó sì wọ́n ti níbi tá ní jòkó síta níbẹ̀ tàbí di sọmọ yẹn lójú? Ṣe bí wọ́n tiẹ̀ lajú yẹn lẹ̀ kí èèyàn fojú nìkan tó ń ṣe? Wọ́n ń dijú àwọn ló sọ o, èmi kọ́ o.
Ibùdó wọ́n ti gbẹ̀jẹ̀ lára mi rí.
Wọ́n gbẹ̀jẹ̀ lára yín?
Bẹ́ẹ̀ ni, máníjà ẹ̀kọ́ ló ọgbẹ́ òun ló organize kí ní ẹ̀ Báyọ̀ láṣojú lọ́mọ ọlọ́mọkùnrin yẹn jẹ́. Òun ló jẹ́ chairman Oṣòdì Sọlọ local government. Báyọ̀ láṣojú, òun ló orúkọ ẹ̀. Òun ló organize, àwọn ló wọ òun àti Wàsíù wọ́n jọ organize ẹlẹ́jẹ̀dẹ́ yẹn ní side recreation tó wà ní Èbúté Mẹ́ta. Ibẹ̀ ni wọ́n ní ká lọ tí wọ́n ti gbẹ̀jẹ̀ lára mi.
Lára tí nìkan àbí lára gbogbo báyìí?
Èmi nìkan kọ́ o.
Gbogbo báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹni sùúrù, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, wọn fọkànlọ́ gbọ́ mi o. I'm not biased, ẹni o support Mr. Kunle. This is my first time to talk to Mr. Kunle. Àwọn èèyàn sọ fún Mr. Kunle pé ẹni yìí ó sọ̀rọ̀ tó dáa, kò yẹ yín sí. Ṣé ayé tó tún bọ́ tá sí this new one now pé kì í ṣe ìyẹn nìkan o, wọ́n ní ìgbà kan gba ẹ̀jẹ̀ lára tí wọ́n rí kì í wọ́n ẹ̀wọ́n gbé ìkọ́sẹ̀ pé sáwọn nìkan, wọ́n ní kì í ṣe àwọn nìkan, gbogbo band. Ṣé pé mo ní kí ló táwọn band sọ pé akọ́lé ẹ̀ àṣekà tó dáa, à ń kọ́lé? Mo ní pé èèyàn tí èèyàn bá kú tán, kò ṣe tó ló fi lè ròyìn ẹ̀. Gbogbo mọ́tò kò ní láyé, wọ́n ní mọ́tò ròyìn ẹ̀. Ìwà tó wù, ìṣesí ẹ̀ sọ́mọlàkejì láyé ò fi ròyìn ẹ̀ o. Tẹ́yìn táwọn bá dé bá láwọn ará kan kọ́lé, ṣé Mr. Kunle yóò kọ́lé? Ṣé ká sọ pé Mr. bẹ́ẹ̀ oríkùlù ọmọ kan tó ń fowó ẹ̀ ṣe ìdásí mi pé tí wọ́n sọ pé ọmọ tó wáyé pé Mr. Kunle ó ń ṣòwò ẹ̀ balùbalù, kò tọ́jú owó. Wọ́n fi challenge Mr. Ayọ̀ Jamiu pé mo fẹ́ kó gbé ogbó lé òun ló gbélé Mr. Kunle jáde tí ogbó wá rí òun náà kọ́ bá gbogbo àwọn tó sọ pé ẹ̀kọ́ nìyẹn, kó máa gbélé wọn jáde kọ̀ọ̀kan káwọn wò ó. Mo wá díẹ̀ ẹ̀ pé mo ní I dare you, Mr. Ayọ̀. Mo sọ ni gbogbo ẹni mo fi sọ, kò sí onílù yẹn Nàìjíríà tọ́jú ìlú fújì o tí ó gbé Nàìjíríà yẹn o tó kọ́ létí Mr. Kunle yẹn kọ́. Gbogbo ẹnu mo fi sọ, ẹni ni mo lù kìí sáyà kìí ṣẹ́gun. Kò sí onílù yẹn, instrumental yẹn, onílù ni o, olómele ni, oníkọ́ọ̀dù ni, onígìtá ni, jasmine ni, piano ni, kò sí ẹni yẹn láyé yìí tó lè gbé tó lè kọ́ ní òru onílù yẹn. Mo díẹ̀ yẹn kó gbé jáde tó bẹ́ẹ̀ sí Nàìjíríà o, kó gbé òun yẹn jáde kí wò láti pẹ́ tó ṣe.
Mr. Abe.
Bàbá.
Ẹ̀yin wọn kọ́ ni mo ti lọ́wọ́ tí mo fi kọ́ ní ìgbà tí mo lọ sí London 96 títí di ya 2000. Owó tí mo rí, òun ni mo send sílé, làbúrò mi fi bá mi kọ́ ilé yẹn o. Ìgbà tí mo dé ni mò ń ṣèyókù, mò ń rà mí lára owó nǹkan ni mo fi kọ́lé o.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí lẹ́yìn kan yí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ lórí pé àkàtà ń bí mi. Mr. Kunle ní fault o. Mi ò sọ pé torí pé mo speak fún wa kí n má lè sọ fault wọn, because in my own page I brought people to learn. I invite you to come and hear. Gbọ́, kò kọ́gbọ́n nú ẹ̀, kò dẹ̀ learn. Wọ́n bí nípa inú àwọn àtẹ̀wá ẹ̀yìn gbọ́ mi sí tá a bá lè tó fẹ́ ṣe tó bá lọ ṣe onífújì nù ní ẹ lọ pẹ̀lú agreement ni. Mr. Kunle ní fault, but màá sọ fault Mr. Kunle. Wọ́n mú sọ gbogbo wọn fẹ́ tí wọ́n gbọ́ báyìí, wọ́n gbọ́ fault tí wọ́n lálẹ́ nu mi, ṣùgbọ́n tó bá gbọ́ kọ́ má bínú. Mi ò sọ pé ìtì báyìí táwọn náà ṣe tí ò da, I won't cover it, màá sọ jáde. That is me. Ẹ̀rìbàṣù Salamat, obìnrin dẹ̀ ní ẹnì ìfẹ́ ṣépè fún ẹ, ẹgbẹ́ ìyá mi ní ẹ, ìyá ló jẹ́ sí mi. Nǹkan tó sọ ẹ, ó yẹ kí n bú ẹ̀bẹ̀ ní òní bú ẹ, because àwọn tó wọ́n pè wọ́n fi wọ́n respect obìnrin gan. Kò yẹ sí mi òní bú ẹ, ìwọ Salamat yẹn, Mi ò ní sọ̀rọ̀ sí ẹ, obìnrin yẹn, ìyá wa lẹ jẹ́. I respect you a lot. Kẹ́mi ní sọ̀rọ̀ ṣé ẹni àwọn yẹn pé ọgbẹ́ ọba yẹn ọṣẹ́ pẹ̀lú yẹn for 36 years, 32 years, ó ní kankan. Ọ̀rọ̀ yẹn lè má yẹ yín, màá yà yẹ yín. Ṣé àwọn Mr. Kúnlé sọ kankan nínú fídíò tàbí ìjọ ṣe yẹn? Wọ́n ní kò sẹ́ni tó máa lọ tí ò ní padà wá. Pìrìsẹ́ńtà yẹn bẹ̀rẹ̀ pé why? Mr. Kúnlé ní I don't know, but 32 years yẹn lẹ́yìn sọ o, máa sọ ẹ̀ 36 àbí 30 kí ló pè ó lẹ́yìn sọ ń pa ẹ̀. Máa sọ bọ́ọ̀ ti bọ̀dà Kúnlé, mistake bọ̀dà Kúnlé ṣe, máa sọ nǹkan táwọn náà fi bẹ́ẹ̀ ṣe, máa sọ so that àwọn náà lè rí pa mistake. Wọ́n lè mọ́ ti mọ̀, wọ́n á lè mọ̀, bábá lè ti mọ̀, wọ́n á padà ṣe mistake, so that àwọn èèyàn náà tún lè kọ́gbọ́n bẹ́ẹ̀. I'm not here to support anyone. Èmi tí alágbè kí n bring kan tó jẹ́ òdodo jáde. Ṣé ẹ ẹ tẹ́ bá mọ̀ mí, ẹ rò pé mi ò dá sọ́ mi sọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ lè rí mi báwo bá ṣẹlẹ̀ tó yẹ, ẹ rò pé mi ò dá sí. Ẹ gbọ́ kálíbà kan wà lórí orúkọ Mohbad, kí ló kàn mí pẹ̀lú family yẹn? Bàbá àti àná ń jà lórí ọ̀rọ̀ ọmọ, kò kàn mí, mo kàn máa ń wòran ni, torí ogun tó ń bẹ́nu létí tèmi náà mi ò tí ì yanjú ẹ̀tẹ̀ ẹgbẹ́ màmá yanjú ogun, ogun ológun, ogun lé. Ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí ìyẹn bẹ́ẹ̀ kẹ́ kí n dá sí i. Tẹ́yìn tẹ́ bá mọ̀ mí, mo wọ́n tẹ́ bá ń gbọ́ mi, ẹ mọ̀ pé throughout last year, from January to December, mi ò jáde fún fídíò, mi ò ṣe live video báyìí. Mo kàn ní iṣẹ́ bíi 5 minutes kí n record video fúnra mi, kí n post yẹ, wọ́n ń jù sórí page mi. But iṣẹ́ yìí, ìgbà tí mo gbọ́ interview yẹn, mo wò ó, tẹ́ ẹ bá ti lè rí ìyàn tó ń sọ ẹ, question mẹ́ta tí mo béèrè yẹn, mi ò béèrè míì, ọ̀rọ̀ pọ̀ ní ọ̀rọ̀ yẹn bẹ̀, mẹ́ta ni mo mú, mẹ́ta ni mo dẹ̀ ń béèrè. Èmi ò lè ètò Alhaji Wasiu Ayinde. Àwọn báńkì yẹn ni mo ní kó tẹ́lẹ̀ sọ̀rọ̀ yẹn. Ṣé Mr. Kúnlé parọ́ ní àbòsí ọ̀tọ̀? Tí Mr. Kúnlé bá parọ́, ẹ jáde kẹ́lẹ́ kí Mr. Kúnlé pé irọ́ ló pa o, àwọn ò kì í bọ́ṣọ tiwa o. Ìwọ ló ń tó ti bọ́ṣọ lọ tí kan ṣàgbé tí kan bá jáde àbí ìyàn méjì, ó ti lé tí ń sìn tọ́lá rẹ̀ ní ọ̀rọ̀ yẹn ti ó ti cast lẹ́gbẹ̀ẹ́ wọ́n jáde wọ́n sọ. Mo bìí pé 50% ló máa believe Mr. Kúnlé, 50% ò ní pé ṣèbá àtọ̀ àwọn ọmọ yẹn, àwọn tọ́lẹ́jọ máa ń gbaṣọ wọn láti dìbọ́ǹkì pé rán ni wọn ò gbàṣọ àwọn. Èmi kò ní sọ sọ̀rọ̀ yẹn mọ́. Ọ ok o, wọ́n ní ká wá ṣe prayer, àwọn ní ká lọ ṣe ọ̀wá jẹ́ babaláwo. Tí ká bá jáde nu wọn kó ní babaláwo wo, èmi ò bẹ́ ṣe babaláwo, Jésù ni máa ń pè, praise God, hallelujah. Ànàbí lèmi mọ́ o, salam aleykum wa aleykum salam. Èmi ò mọ nǹkan tó sọ. Ayé ò ní bílífù mi ta Kúnlé. Even táwọn ìbílẹ̀ bá tiẹ̀ sọ̀rọ̀ pẹ́pẹ́ tó sọ, wọ́n tẹ̀ láti cover ni wọ́n kàn purọ́. I swear to God, ayé ò ní ráyè, wọn ò ní believe Mr. Kúnlé. Then Mr. Kúnlé, àwọn ọ̀rọ̀ tí Mr. Kúnlé sọ wọ̀nyí, ó ní ẹ̀rí. Ọ̀rọ̀ tí ìbọn ti ń sọ tó ti ní tó ti mú yàn, àwọn tó lè testify sí, ó difficult kẹ́ tó bá believe ọ̀rọ̀ yẹn. Àìpọ̀ ọ̀rọ̀ pọ̀ bẹ̀mú mẹ́ta péré. Kìíní ni pé àwọn máa ń bọ́ṣọ báńtà bá ti wọ̀ táwọn ṣiṣẹ́ táwọn ti làágùn sí. A máa ń bọ́ṣọ ẹnìkejì ẹnìkejì àmọ́ ẹnìkan ọ̀pọ̀ yẹn ló ń jẹ́ jẹ̀mọ́ wáyé táwọn báńkì yẹn tí wọn ò lè jáde pé wá ìwà ìtàlẹ́jọ́ ń bọ́ṣọ wọn àgbàṣọ tèmi o. Sọ̀rọ̀ pé tí ìbá gbọ́ yẹn, wọn á Mr. Kúnlé ń parọ́ ni. Mr. Kúnlé máa sọ̀rọ̀ wọ́n kẹ́ ẹ̀ sí àwọn kan fún yín ni. Táwọn ẹgbẹ́ mo gbé lórí, mi ò gbé lórí. Point mẹ́ta lèmi sọ. Ìkejì, wọ́n náà ṣe ètùtù fáwọn àwọn ní babaláwo sáwọn báyìí ẹ̀dẹ́ yẹn, wọn ò lè sọ, wọn ò lè jáde kọ́ ní bọ́ǹkì ẹ̀. Mr. Kúnlé náà gba passport òun, kò kàn wọ́n. Mr. Kúnlé lè sọ̀rọ̀ pa tiẹ̀, kò yẹn sì wọ́n náà gbẹ̀tẹ̀ yẹn sì báyìí àti sọ̀rọ̀ orí yẹn, ìyẹn ẹ̀sẹ̀ jáde sí i. Ẹgbẹ́ point mi no àpótí mẹ́ta yìí ìṣe kan sọ ẹ̀ àṣerere dáadáa lẹ́yìn Àyìndé, àlọ́ Mẹ́kà, àtọ́mọ school, àtọ́fà ẹbí àwọn ọmọ wa. Is that talk? Ẹni tẹ́ ẹ fẹ́ dìbọ́ǹkì yìí, ṣèbó náà kọ́lé. Thank God pé ọ̀dọ́ yín náà lè bá gbélé ẹ̀ jáde, torí ìgbà tó bímọ yìí pé ilé ìtóbi o, oníyàrá mẹ́ta ni, owó ògbà pẹ̀lú èwú tóbi kò ní ọ̀rẹ́ ṣóòrí ẹ̀. Mr. Yọ̀dámì tó jẹ́ speaker Alhaji Wasiu Ayinde, Ló gbélé Kúnlé Ayọ̀ jáde náà. Mr. Kúnlé sọ pé àwọn ò rówó náà ní kọ́lé. Bọ́ọ̀lù ọ̀lẹ́ yẹn ṣe jẹ́, bó ṣe kọ́ ẹgbọ̀n fídíò náà ní fídíò 10 minutes. Mr. Kúnlé ṣe mistake o, màá sọ tí wọ́n náà nú ẹ̀. Bàbá gbọ́ báyìí kọ́ mọ́ bínú, màá sọ nínú ẹ̀ mistake tí wọ́n náà tí wọ́n ṣe, màá sọ. Mr. Kúnlé, àwọn kan bí lẹ́rẹ̀ wípé wọ́n ní ṣe ti wá nínú, wọ́n ní ṣe ti ṣe passport mi báyìí.
Mo ti ṣe passport mi.
Ẹ ti ní passport lọ́wọ́. Gbogbo yìí tẹ̀ wà ní àbúrò, kí lẹ wí? Ẹgbẹ́ náà ẹ̀yẹ ìdájọ́ ìkọ́sẹ̀ kan lọ́wọ́ yìí. Mr. Wale, hello.
Mo wà pẹ̀lú yín.
Mr. Kamaru Bàtà àti ẹ̀yin, a gbọ́ pé ẹ blood jọ ní pé ẹ close gan, ṣe ìbá tẹ́lẹ̀ sí yẹn?
Ṣe rí ọ̀rọ̀ ọmọkùnrin tẹ béèrè yẹn?
Yà.
Mi ò fẹ́ lọ sí area yẹn torí mi ò fẹ́ fún ní ìpolówó ọjà tí ò sanwó fún. So èmi ò agbogbo àwọn ọmọ yẹn bọ̀, màmá ẹ̀, àbúrò ni màmá ẹ̀ jẹ́ sí màmá tèmi, tí bàbá kan náà jọ bí wọn. So nǹkan tí mo lè sọ ń pa yẹn.
Òtítọ́ ibi tó wé mìíràn nìyẹn. Wọ́n ní àwọn tó ń pè mí látàbọ̀ tó yé mi pé the same mother ló bí màmá tó ẹ màmá Mr. Kúnlé àti Mr. Kamaru Bàtà, màmá kan ló bí màmá méjèèjì.
No, bàbá kan náà.
Ok, bàbá kan ló bí màmá méjèèjì.
Bẹ́ẹ̀.
Ṣé wàá níbi tọ́lá wa bàtà yẹn gan ló wá jẹ́ the number one enemy fún báyìí o ìlúṣọ. Ok. Èmi ò ní béèrè kó ẹ̀fẹ̀ béèrè yẹn ẹ pé 1996 2000 fi lọ sí London, èmi ò ní béèrè. Then Mr. Kúnlé, ẹ jọ gbé ẹ tẹ́ bá gbọ́ mi níbikíbi tẹ́ bá ti gbọ́ mi, ẹ̀yin tẹ́ wà ní Europe, tó bá di ní gbogbo ẹ tẹ́ wà ní Europe tẹ́ ń bí mi nígbà tí mo post kan sórí page mi tẹ́ ní ṣòótọ́ ni pé ṣé mo máa wá, mo máa wà ní Freiburg, máa wà ní Freiburg ní June 15, live and direct, ẹ máa rí mi. Máa wà ní Freiburg. Ọmọ ẹ fọ́ọ̀sì mi sẹ́yìn pé tẹ́ ní ẹni tí mo post yẹ pé ṣé máa wá àwọn yàtọ̀ pé kárí yín. Mo wà lọ́dọ̀ àwọn Yorùbá Day lẹ́nu fẹ́ ṣe Yorùbá Day ní 2023, máa wà ń bẹ̀. Màá tún wá gbé olóyè Ìgbòho Sunday, àjọ ń lọ ni èmi àti olóyè ìjọba olóyè Ìgbòho, àjọ máa arrive síbẹ̀ yẹ pé èèyàn mi ni 5 and 6 mi ni. Ẹ̀yin ti Freiburg, ẹ̀yin tí gbogbo ti Germany ní Europe tẹ́ ẹ ti ń pè tí mi ti ráyè bá sọ̀rọ̀ ní June 15, live and direct, èmi àti Ìgbòho olóyè àwà ní Freiburg, confam ni, ẹ máa rí mi bẹ̀. Bẹ̀ẹ̀ tó bá di May 2, ẹ̀yin ti Munich, ẹ̀yin ti Berlin, mo wà ní Munich. Tó bá di May 7, mo wà ní Berlin, ẹ máa rí mi ní May 2. May 2nd, mo wà ní Munich. Then May 7, mo wà ní Berlin. Gbogbo ẹ̀rẹ́ tí máa rí mi, mò ń bọ̀. Then tó bá di May 17, màá wà ní Paris ní France. Màá máa announce bí ṣé ìbá ṣe máa lọ. How can we travel back to you? Okay, gbogbo èyí tí Mr. Kunle, gbogbo èyí tẹ̀ bí ni pé kí Mr. Kunle ṣe passport, pé sáà ṣe passport ẹ fẹ́ wá. Ok, Mr. Kunle, wọ́n ní kí ẹ parí ọ̀rọ̀ nípa tí wọ́n ti parí tẹ́lẹ́jẹ̀ gbígbà, wọ́n ti parí ẹ̀ náà. Hello.
Hello.
Yeah, ṣèbí tí tẹ́lẹ́jẹ̀ gbígbà yẹn ti parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, Mr. Mustapha Abdulfatai, nọ́mbà mi wà lórí péjì mi, nọ́mbà mi wà ń bẹ̀. Ẹ admin, ẹ wo Mr. Mustapha Afọlábí, wọn náà nídìí nọ́mbà mi, ẹ bá mi pin ẹ, ẹ bá mi ẹ reply wọn, ẹ answer Mr. Mustapha Abdulfatai. Admin tó bá wà ń bẹ̀, admin tó bá wà ń bẹ̀, ẹ bá mi reply Mr. Mustapha Abdulfatai. Ok, ẹ jọ, ẹ bá mi send owó rẹpẹtẹ. Ẹ̀yin ta abroad, àkìlọ̀ ṣẹlẹ̀ náà? Ẹ̀yin gẹ́gẹ́ tí pé kí n gba.
Kò ní dá fún ẹ, Last King. Orí ẹ bu wọn jọba ní ẹni ọmọ àràkìràn ayé ò rẹ̀ ní dá. Ìwọ pẹ̀lú K1 ní àjọ oníjọ burú. Ẹ̀yin wèrè wọ̀nyí, wọ́n sì máa forí ẹ̀ bọ́sẹ̀ gbẹ̀yìn. Ṣé ẹ̀ mẹ́rin jì wọ́n lọ́gẹ́ ẹni kọ́ wọ́n gbẹ̀jẹ̀ onílù. Kí ló ń lẹ́yìn gbẹ̀jẹ̀? Kí ló gbẹ̀jẹ̀ ṣe? Tó fẹ́ gbẹ̀jẹ̀ ló gbẹ̀jẹ̀ ni? Kí ló fi ṣe tí wọ́n ń gbẹ̀jẹ̀? Kí ni wọ́n lọ ṣe ní Ṣàngó? Tẹ́ bá sọ gbẹ̀gbẹ́ kan máa drag Àyìndé ni o. Wọ́n rẹ̀ sí drag Àyìndé ẹni láìkí ẹ̀. Àdúgbò ẹ̀ wá lọ́la Àyìndé gbẹ̀jẹ̀. Kí ló gbẹ̀jẹ̀ ṣe? Èrò láì pàdé ṣe lè dogun. Ókè jàre, ẹnìkan béèrè question kan tó wà very important. Ṣé ń gbọ́ mi, Mr. Kúnlé?
Bẹ́ẹ̀ni.
Ismail Easy Ọládolú, ẹ èmi náà ti gbaṣọ lẹ́nu kan tó fẹ́ fún mi ní bàbá outfit láti Ìbàdàn. Ẹ admin bá mi send number WhatsApp mi sí Ismail ẹsẹ̀ Ọládọ̀sù. Èmi náà ti jáṣọ. Bàbá.
Ẹ jọ̀ọ́, bá mi sọ fún gbogbo àgbáyé, wọ́n ń wá ẹ̀mí mi káàkiri o.
Gbogbo àgbáyé ń gbọ́, ẹ tún sọ fún ẹgbẹ́ yín.
Wọ́n ń wá ẹ̀mí mi káàkiri. Ẹ̀ẹ̀mejì ni wọ́n ti attack mi o. Wọ́n ní gbọ́dọ̀ wọ́n ti bà fóònù mi jẹ́. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí mi, tó ṣẹlẹ̀ sọ́mọ àbíyàwó, kí gbogbo àgbáyé máa gbọ́, Wàsíù Àyìndé ni kò lọ mú o. Òun ló rán àwọn èèyàn. Wọ́n penetrate wọn ní ilé ẹ̀dọ̀ mi látàrí Ayọ̀ Jamiu tó ń fi ṣẹ́rọ, Ayọ̀ Jamiu tó wà ní London. Àwọn ló ń rán àwọn èèyàn wá tí wọ́n wá wọnú ilé mi, tí wọ́n lè ṣe fídíò ní ilé mi, tí wọ́n lọ ya mọ́tò, fọ́tò ní mọ́tò, mọ́tò ní mọ́tò, tí wọ́n wá tẹ̀lé ẹ̀ pé tó ilé táwọn kọ́ fún mi lélẹ́yìí o, mọ́tò táwọn rà fún mi lélẹ́yìí. Kí gbogbo ẹgbẹ́ mi máa pariwo sí gbogbo àgbáyé, tẹ́nìtì bá ṣe mí, ṣe family mi, Wàsíù Àyìndé ìkan lọ mú o, kò dẹ̀ ń pariwo o. Ọlọ́run ní tẹ́wọ̀ mi ó dàbí ọ̀rọ̀ Mohbad o. Mò ń pariwo kí gbogbo aráyé máa bá mi gbọ́ o. Wàsíù Àyìndé ń lépa ẹ̀mí mi o. Mi ò lè pẹ́ níta mọ́. 6:30 ni mo ti ń wọlé o. Inú àwọn OPC ló ń ṣọ́ mi o. Ẹ bá mi sọ fún gbogbo àwọn èèyàn kan gbọ́ o.
Gbogbo ẹ̀yin ẹ̀rẹ́ ti gbọ́ nǹkan tí Mr. Kunle wí. Èmi kọ́ ni mo sọ o. Ẹni pé mo dá wọn fẹ́ràn àwọn sọ. Wọn náà wọ́n OPC ló ń sọ àwọn. Wọ́n ti wà attack àwọn lẹ́ẹ̀mejì, wọ́n ti bà fóònù àwọn jẹ́, pé àwọn ò lè pẹ́ wọlé, pé èdè ẹ̀ jáde tí yóò bá tí ì mọ́. Àwọn OPC ló ń sọ wọn o. Wọ́n ti attack wọn lẹ́ẹ̀mejì. Ṣẹ́yìn náà ti gbọ́? Wọ́n ní gbogbo ayé pariwo pé bí ti Mohbad bóyá ṣẹlẹ̀ nìyẹn o. Ok, ẹnìkan bẹ̀rẹ̀ question kan, Mr. Kunle. Ẹnìyẹn ní Nínú owó booking tó bá fi wá pelére, tó bá fi wá pè yín pé kí wọ́n ṣeré fáwọn, wọ́n ní èlò ló máa fún yín lówó booking èmi.
Mo wà pẹ̀lú.
Wọ́n ní èlò lẹ máa ń gbà tẹ́ bá parí eré, tẹ́ bá ṣeré tán? Èjì. Ó ní ìkẹta ní tẹ́ bá ṣe record, ẹ̀yin lẹ máa ń gbogbo record Àyìndé tá a mọ̀ lóríṣiríṣi, èlò ló máa fún yín lórí record tẹ́ bá lù, tẹ́ bá lọ ṣeré, èlò lẹ máa ń gbà tí wọ́n bá pè yín, tó bá pè Aláàjì pé kó wá play, tó bá sanwó booking, èlò ló máa fún yín nú ẹ̀?
Àkọ́kọ́, ìbéèrè mẹ́ta tẹ béèrè yẹn. Àkọ́kọ́, owó booking, to God who made me, à ń gba 10 kọ́bọ̀, 10 kọ́bọ̀ kò fún wa lórí owó booking rí. Owó tá a bá dẹ̀ falágbo, òun náà ló ń gbé gbogbo ẹ̀ lọ lé. Ẹ̀kẹta, tó bá gbówó ẹ̀ lọ lé, tó bá dìgbà tó bá fún wa ló nǹkan tó bá wù, pé kò sí specific amount kan pé iye báyìí là ń gbà. Ohun tó bá wù náà ló máa yọ fún wa. So owó record tẹ̀lé sọ yẹn, record tí mo fẹ́ ni mo gba owó ẹ̀ láti bóyá bíi torí ìbèrè ìṣẹ́ Ọlọ́run wà níbẹ̀. Nǹkan tí ò bá ṣe, mi ò gbọdọ̀ parí ẹ̀ mọ́. Flavour ni mo gbọ́ owó tí mo mọ̀ tí mo gbà láyé mi nìyẹn, àti Legacy. Legacy yẹn bóyá bíi 7,000.
7,000?
Flavour.
7,000?
₦7,000.
Ok.
So Flavour, mo gba 40,000. So owó tí mo gbà ń gbogbo record tí mo ṣe lọ́dọ̀ Wàsíù Àyìndé, owó tí mo gbà nìyẹn o. Flavour, mo gba 40,000.
Legacy, ₦7,000.
Èyí lẹ gbanú consolidation?
Mi ò gba kọ́bọ̀ o.
Ẹ gbà pọ̀ ní consolidation wọ́n ṣe tà tó yẹ.
Record, gbogbo record tí mo ṣe, record méjì tí mo gba owó ni mo ti dárúkọ fún yẹn. Ẹni record tó kù, mi ò gba kọ́bọ̀, 10 kọ́bọ̀ mi ò gbà.
Ok, àwọn kan béèrè pẹ́ẹ́lí kan lọ́wọ́ mi, wọ́n fẹ́ mọ̀, wọ́n ní passport tẹ́ sọ̀rọ̀ pa yẹ, wọ́n ní ṣe orúkọ yín wọ́n wà ní passport àbọ̀mọ́ forúkọ ẹlòmíì ṣe passport fún yín?
Orúkọ mi ló wà ń bẹ̀, àbí ṣé máa forúkọ lórúkọ sí inú passport?
Ẹ búra pẹ̀lú ẹ̀.
Kí lẹ wí?
Mo yẹ kẹ́ búra lórí yẹn.
Pé lórí passport?
Pé orúkọ yín ló wà nú ẹ̀.
Àyàngalú ni mo gbé lọ́wọ́ yìí o. Tí mo bá parọ́, káyàngalú yẹn kó da, tó bá yẹ pé mo parọ́ pé orúkọ mi kọ́ ló wà ń bẹ̀.
Ok, ṣé àti gbá báyìí tẹ béèrè question yẹn? Wọ́n ní gbogbo passport àwọn, orúkọ àwọn ló wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ti búra pẹ̀lú ọrọ̀ ajé wọn. Mo dẹ̀ ti ṣèwádìí lọ́wọ́ àtọ́jú ọmọ onílù, ọmọ ìwo ni mí. Mo pè wọ́n, mo béèrè lọ́wọ́ àwọn onílù tó bá lùlù fẹ́ gún. Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti jọ́ ọmọ onílù tó mọ ìlú, tó ń lu gángan, ó ń lu ìyálù, tó ń lu bàtà, tó ń lu omele, pé torí àwọn olù wọ̀nyí igi ajé kan náà fi ṣe wọ́n, pé èèyàn gbọ́dọ̀ fi búra lórí irọ́. Wọ́n yẹn tó bá dẹ́rú ẹ̀ wò pé yóò ráre láyé débi pé yóò jẹ ìgbẹ́ díẹ̀, kò ní láyé jẹun. Báyẹn sọ mo fi ní pé kó búra sílẹ̀ ti clear báyẹn. Ok, ẹnìkan béèrè question kan, Mr. Kunle. Wọ́n ní question mi ní wípé wọ́n ní Alhaji Wasiu ló máa ń ṣe gbogbo APC, tá a lè mọ̀ pé a lè ti gbọ́ ayé àgbò òbí sẹ́rẹ̀ tó nígbà tó bá ti gbé àìmọye láti gbé bí billions billion, 1 billion, 1 billion fáìdè kó ṣe gbowó fún APC. Àwọn ọmọ fún àwọn olórí, àwọn fún wọn ní 200,000 pé kí wọ́n kí wọ́n wá kọ. Wọ́n ní èlò lẹ́mọ́ ń gbà tẹ́ bá ṣe campaign fún APC àbí tẹ́ bá lọ ṣeré olóṣèlú?
Kò sí ìyàtọ̀ kan ní àti owó eré ìta àti owó, kò ṣe pé torí ta lọ play fún olóṣèlú pé ok, tó bá yẹ pé olóṣèlú á lọ play fún ọ, iye báyìí ni mo máa fún yín o. Tó bá yẹ pé eré ìta ni la lọ, iye báyìí la máa gbà o. Nínú campaign yẹn gan, tí ṣòó bá wà, kò ní fún wa nínú owó campaign yẹn, gbogbo ẹ̀ ló máa gbẹ́sẹ̀ lé inú owó ṣòó tá a fẹ́ lọ sí yẹn, ló yọ àwọn nǹkan tó máa ń yọ fún wa yẹn náà fún wa.
Ok, ẹ ní bẹ́ẹ̀ question kan. Ẹ jẹ́ sẹ́yìn ṣẹ́ ń gbọ́ nǹkan tí Mr. Kunle wí dáadáa? Tẹ́ ẹ bá ń gbọ́ Mr. Kunle dáadáa tó ń clear, ẹ jọ̀ọ́, ẹ bá tẹ yes, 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 kí n máa pẹ́ ń gbọ́ wọn dáadáa. Ọ̀bá káyé jí máìkì wọn. Tẹ́ ẹ bá ń gbọ́ Mr. Kunle, ẹ tẹ yes, yes. Ok, wọ́n náà ń gbọ́ yín dáadáa. Wọ́n sì fẹ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ wọ́n yín, Mr. Kunle, ṣé ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Nígbà tí ẹjọ́ gbẹ tẹ́ bá ń gbọ́ wa, account Mr. Kunle lẹ́ ń wọ́ lórí show yìí, lẹ́ ń wọ́ lórí program. Ẹ̀yin lẹ́ni ká gbé wọn wá. Àwa 1,000 plus ló ń gbọ́rọ̀ Mr. Kunle. Ẹ bá mi jẹ́ kí inú Mr. Kunle ó dùn, ẹ bá mi fowó sínú account Mr. Kunle. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin náà gbọ́rọ̀ tí Mr. Kunle ti wí. Àwọn OPC tó ń gbọ́ náà máa gbọ́ lọ́wọ́ wọn o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ máa fowó sínú account Mr. Kunle, tọ́lá Mr. Kunle máa wọ́n ì máa sọ ìtàn ti rí fún wa. Kò dẹ̀ ní wúmi Mr. Kunle bá rówó, at least owó yẹn kọ́ ni main thing. Bí ìyẹn pé ká gbọ́dọ̀dọ̀, ká gbọ́ ọ̀rẹ́ Mr. Kunle by himself. Ẹ̀gbẹ́sẹ̀ tí mo ń ṣe yìí, ó dá mi lójú kéwàá gẹ́gẹ́ máa wò mí báyìí tó ló máa ń wò mí. Ẹnì kan béèrè question kan, wọ́n ní ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ǹjẹ́ fi ọ̀rọ̀ yìí tó kọ́ ní tìrètí?
Kí lẹ wí?
Ẹnì kan béèrè question kan, ó ti béèrè question more than 10 times. Wọ́n ní ìgbà tí kíní yẹn ń ṣẹlẹ̀, ǹjẹ́ lọ fi tó àgbà fújì bíi Alhaji Ìjọba Kollington Àyìnlá, ṣe fi tó wọn létí?
Kò sí, ẹ mọ̀ pé oníkálukú ọ̀gá ni láyé rẹ̀. Tó bá jẹ́ pé ó bá fún àwọn àgbà olórin yẹn ní ọ̀wọ̀ ni.
Ó yẹ kí n lè lọ bá Kollington Àyìnlá yẹn láti fẹjọ́ sùn bọ̀, kò recognize Alhaji Àyìnlá tẹ̀sán, Alhaji Kollington Àyìnlá yẹn kò recognize ẹ̀. So bí mo bá lè lọ bá Alhaji Kollington Àyìnlá, kò sí nǹkan tí yẹn fẹ́ ṣe lórí case tó ń bẹ ńlẹ̀ yìí, torí Alhaji Kollington Àyìnlá ò lè bá wí pé ó ṣe ṣerú nǹkan báyìí fún onílù ẹ̀. So case yẹn ò papọ̀, oníkálukú pẹ̀lú báyìí ẹ̀.
Ok, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ mi, yes, there's nothing Alhaji Kollington Àyìnlá can do. Alhaji àwọn àti àyè kò respect Alhaji Kollington lẹ́kọ̀ọ́ ó wà Kollington kan ṣe bú lẹ́nu, wọ́n èbú wọn kọjá lẹ́nu tàbí Kollington ní kẹtọ́ lè ṣe bàbá bàbá fúnra bàbá o. Ok, Adétọ́lá béèrè question kan, ẹ̀yin náà lè máa bá wọn ṣe báyìí. Ok, ẹ gbọ́ ẹ, Mr. Kúnlé.
Mo wà pẹ̀lú.
Wọ́n ní passport yẹn, ta ló máa ń ṣe, ta ló ń sanwó ẹ̀?
Pásọ̀tì tèmi tó wà lọ́wọ́ ẹ̀, èyí tí mo kọ́kọ́ lò tẹ́lẹ̀ kó tó di pé mo ẹ̀ tí mo fi travel yẹn, inú báńdì, inú àpò owó ẹgbẹ́ ni wọ́n ti yọ. Ṣùgbọ́n eléyìí tó wà lọ́wọ́ ẹ̀ tí mo sọ yẹn, owó ọwọ́ mi ni mo fi ṣe mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ok, now àwọn aṣọ bọ́ọ̀lù tẹ́ wọ́n wọ̀ yẹn, ṣé Alhaji Wasiu ló máa ń ra fún yín aṣọ ẹgbẹ́ yín, àbẹ́yìn náà lè máa ń sanwó ẹ̀, lè máa raṣọ fúnra yín?
Owó wa la fi ń rà, owó wa la dẹ̀ fi gbé fún tẹ́lọ̀.
Ok, olúkùlùkù máa lọ́rọ́ tí àdúrà tẹ́lọ̀ tẹ́lu ẹni. Ṣé oníkùlùkù máa lọ gbé tí aṣọ ẹ̀ fún tẹ́lọ̀ ni?
Kí lẹ wí?
Oníkùlùkù máa lọ gbé aṣọ tiẹ̀ fún tẹ́lọ̀.
Ẹ̀mọ́ tẹ́lọ̀ kan náà la máa gbé gbogbo ẹ̀ fún.
Ok, ẹ̀yin la máa ń sanwó tẹ́lọ̀.
Àwa la máa ń sanwó tẹ́lọ̀.
Wọ́n ní kí àwọn aráàlú òyìnbó kan láti ìlú òyìnbó, wọ́n ní ká bí lè pé ṣé ẹ sì ní interest láti travel out of country, àwọn fẹ́ help yín pé kẹ́ kúrò.
Tí mo bá rí oore ọ̀fẹ́ yẹn, inú mi á dùn, torí pé kí n kúrò ń bí mi ṣe mọ̀ pé alágbára làwọn ẹni bí yẹn, kí wọ́n má dá ẹ̀mí mi légbodò, kí wọ́n má pa mí fún bàbá àti àwọn tó ní mí. Tí mo bá rọrí ọ̀fẹ́ yẹn, inú mi á dùn, torí mo ṣe wà ń sìn, ẹ̀mí mi ò safe, ọwọ́ Ọlọ́run mo wà bí mo ṣe wà yìí.
Ok, ẹ ti gbọ́ nǹkan tí wọ́n wẹ̀ tẹ́ ọgbà àwọn kan ti pè mí náà láti Amẹ́ríkà. Wọ́n ní pé ṣé iṣẹ́ ìlú nìkan níṣẹ́ tẹ̀ ń ṣe, àbòtún níṣẹ́ mi ìtẹ́ máa ń ṣe?
Nǹkan tí mo iṣẹ́ nìyẹn náà ni mo ń ṣe, torí ìgbà tọ́rọ̀ tí rí bó ṣe rí yẹn, everybody tí wọ́n fẹ́ pè mí bọ̀, tí wọ́n bá ti rántí pé tó ọ̀dọ̀ lágbájá ni mo ti kúrò, ẹ̀rù máa ń bà wọ́n àti pè. So bóyá ẹlòmíì tí inú owó tí mo fẹ́ ṣàjì wọn, wọ́n ti fún mi ní lẹ́sẹ̀, mo fẹ́ gba 30,000, wọ́n ti fún mi ní 10. So tí mo bá ní kí n gbàdírẹ́sì ibi tí ìyẹn tọ́jọ́ bá pé láti lọ síbi show yẹn, wọ́n lè ní kí n gbàgbé owó táwọn fún mi yẹn, pé torí àwọn rí message wọn, àwọn ò dẹ̀ lè ṣogun aláàjì. So wọn ń padà pè mí mọ́. So iṣẹ́ nìyẹn ni mo wá ń ṣe, mo máa ń ṣèlú ta, mo dẹ̀ ẹni tí ilẹ̀ bá ya, mo máa ń bá wọn ṣe. Ẹni ó bá dẹ̀ fẹ́ rà mí tàbí ọ̀pá ìlú àbí bí àwọn sákárà ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn, nǹkan tí mo sáà ń tí mo ń dọ́gbọ́n ṣe díẹ̀díẹ̀ tí mo fi tọrọ kọ́bọ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan náà tó dẹ̀ nífẹ̀ẹ́ mi ni wọ́n máa ń lọ́wọ́ sí mi. Nǹkan tí mo fi ń pawọ́dà látìgbà yẹn tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ nìyẹn.
Ok, ẹnìkan bẹ̀rẹ̀ pé attack tẹ́ ẹ sọ pé attack yìí, ṣé recently attack, wọ́n ṣe attack recently ni àbí before, àbí wọ́n ṣe attack recently ni?
Ọ̀kan ṣẹlẹ̀ ní Sunday jẹjọ, Ó dà pé bóyá ọjọ́ kẹrin tí wọ́n release interview yẹn ni wọ́n attack mi. So nǹkan ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀sẹ̀ ilé ìta wà ń bẹ̀ ni ní ọjọ́ Tuesday.
Ọjọ́ Tuesday.
No, ọjọ́ Wednesday. Ọjọ́ Wednesday.
Wednesday. Okay, that's Ìjẹrin. Okay, ah, ẹ jọ, ẹni sùúrù, Mr. Gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ mi, I think I wà ní 1,100 something. Ẹ jọ, gbogbo ipa tẹ bá ń gbọ́ mi, Mr. Kúnlé Àyànlọ́wọ́ là ń bá sọ̀rọ̀. Mi ò lè pè wọ́n fídíò tó ní network wọn wà òkè bẹ́ẹ̀ ìwé ẹ̀ mọ wọn ohun tó gbọ́ tẹ gbọ́ fídíò òun náà lẹ̀ ń gbọ́ yìí. Ah, àwọn èèyàn ní pé ká bá yín arrange bí ẹ ṣe máa kúrò ní Nàìjíríà. Ah, ok, a máa wọ̀ wọ́n tá a máa ṣe. Mo máa ní àwọn kan tí a jọ máa sọ̀rọ̀ tí a máa raise GoFund fún Mr. Kunle, but àwa ò mọ ẹgbẹ́ kọ́yẹ̀ tó dáa ní Haji dis béèrè. Wọ́n ní ṣé lóòótọ́ Alhaji Wasiu ra mọ́tò fún gbogbo ẹ̀yin band?
Èmi ò bóyá ó lè ra fẹ́lẹ̀ mi ò bọ̀. Níjọ́ tí mo ti dé ní band yẹn, táyà kẹ̀kẹ́ kò rà fún èmi rí o. Mi wàá lè sọ bóyá ó rà fẹ́lẹ̀ mi kí ni mo má mọ̀ o.
Very clear.
Èmi ò, èmi lèmi mọ̀. Èmi ò kò ra Èmi ò kò ra, èmi ò pa mọ́tò kankan lọ́wọ́ ẹ̀ rí.
Very clear answer. Wọ́n ní wọn ò sọ pé wọn ò dínà pé bóyá Alhaji ò ra mọ́tò fáwọn kan o. Wọ́n ní bóyá lè rà fáwọn kan bẹ́ẹ̀, àwọn o, Alhaji ò fáwọn ní kẹ̀kẹ́ rí. Ṣẹ́gun tí mo sọ fún àbátan sọ̀rọ̀ yẹn pé ìgbà tó ní pé wọ́n ń gbaṣọ yín, ẹ̀ tí ẹ̀ jáde kẹ́kẹ́ kò gbaṣọ tèmi o. Wọ́n ẹ̀ jáde gbaṣọ ẹ̀ mọ̀ pé ó yọ ara ẹ̀ wọ́n clear. Wọn sọ pé Alhaji parọ́ pé báwọn yẹn parọ́ báwọn wọn láwọn ò mọ̀, wọn àpé àwọn kan parọ́. Ṣó ti yẹ yín sìn? Kí ni relationship tó wà láàrin ẹ̀yà àti Ayọ̀ Jamiu yẹn?
Kò sí relationship kankan, kò sí relationship kankan, kò dẹ̀ sí kankan tó tẹ̀lé pẹ̀lú ẹ̀kọ́, torí mi ìwà mọ́rísù tó fi ń ṣe gbogbo orí burúkú tó ń ṣe yẹn gbà ní business papọ̀. Bó bá tẹ̀ wá gbọ́dọ̀ kan pa mi, ó yẹ kó balance equation ẹ̀ ni. Bó bá tẹ̀ wá sọ̀rọ̀ fún mi, ìgbà tó dẹ̀ wá sílé kan tó wálé lọ́dún náà lọ́hùn, mo rò pé ó lọ bí ọ̀rọ̀ ẹ̀ wọ́n ti bóyá bí ọ̀sẹ̀ kan, wọ́n jọ máa ń wá sí plane pẹ̀lú Wàsíù Àyìndé ni. Bọ̀ later wọn ò gbé mọ́ mọ́tò tiwa. Tẹ̀bọ́yà tá a bá fẹ́ travel, mọ́tò tiwa ló ń tẹ̀lé ibùdó. Àwọn bọ́ọ̀sì ó fẹ́ fún láyè láti jókòó, èmi ni mo máa ń ba wáyè tó kó wá jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi. Ní ìwà mọ́rísù tó wá fi ń ṣe irú nǹkan tó ń ṣe yìí fún mi, kò yé mi.
Lẹ́yìn kẹrin ọlọ́wọ́ onífújì, onífújì mẹ́wàá tí ilẹ̀ wọ́n dáa jù ọlẹ́ ìkọ́lé mẹ́rin, wọn ò ṣe ní kọ́lé mẹ́rin nígbà tí wọ́n pa 5 million lójú àgbo. Àwọn tó ń fún 7,000, 8,000 inú wọn tó wọ́n bó ẹnu sọ fún yín, kò sí olórin àti Wàsíù Àyìndé o, àti Pàṣùmọ̀ o, àti Òṣùpá o, àti Màláìka o, àti Àtàtàwẹ́wẹ́ o, àtàrọ́jọ́ o, àtàsọ̀gbà àlùbọ́sà o, gbogbo wọn pátá, kò sí tó pín kọjá 500,000 fáwọn báńkì wọn. Kò sí tó pín kọjá 500,000 fáwọn báńkì wọn. Bọ́lá pa kọ́ pa 5 million ojú àgbo, wọn ò ní dúró láyé pé àdẹ̀ta o, ọ̀ya tí 500 ẹ máa ń pín, ẹ mú 500 sí, ẹ tó 1 million fún wọn. Ó jáde kan gbé 4 million lọ. Irọ́ o, kò kán ẹni tó gba 3,000 ló máa fún 3,000. Kódà ẹ ti lóríṣiríṣi náà lórí stage Wasiu Ayinde, bọ̀bọ̀ ìyàwó kọ̀mẹ́dẹ́ yìí gọ̀lúgọ̀ àti ìkejì ẹ̀, wọ́n jọ wọ́n ṣe kọ́bẹ̀ yẹn fún ọ lọ́wọ́. Wàsíù lówó táwọn èèyàn fún wọn, kí ni Wàsíù ṣe? Ó lé wọn báyìí lórí stage. Tá a bá ní Mr. Kúlẹ̀ ń purọ́, èyí táwọn ojú rí kọ́ ìgbàlá ní fídíò báyà ní Wàsíù Ayinde ti fún yàn kàlẹ́rẹ́ mọ́.
Tó ń fídíò èèó family man, Aláàjì ńlá, Aláàjì ńlá ní, Aláàjì ńlá ní àbá lórí. Ṣé àìfojú rí ni? Àfojú rí ni àwọn.
MC Murphy nǹkan.
MC Murphy nǹkan, wọ́n fi súnmọ́, wọ́n súnmọ́ alájà Aláàjì tó ṣé kò padà jáde ìbòjú Aláàjì jẹ ni? Ìrẹ́gbẹ́ ògùn ẹ̀ ẹ̀yìn ẹ̀ lè mọ̀ ìtalẹ̀ yìí wà. Èmi mo mọ ìyàwó nínú tó ti pè mí, tó ti bá Àyìndé ṣiṣẹ́. Ìlú wọlé lù ṣe bọ́làjì ni?
Mo ẹni tí mo bú Aláàjì ni.
Bẹ́ẹ̀ ni.
Ìlú tí mo lù, ó ń kí Tinubu. So gbogbo ohun tó bá dẹ̀ ń kọ bóyá ṣe ń lọ ni èmi máa ń fìlù mí tẹ̀lé. So ó ń kí Tinubu nípa pé ẹ Yorùbá ló kàn kiri kọ̀ọ̀kan. So èmi wá lùlù pé tó Tinubu ọmọ olódò dẹ, wẹ̀yìn ẹ̀ wò, bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀ wò. Ìlú tí mo lù nìyẹn.
Ok, ṣé ẹ ti gbọ́ nǹkan tí wọ́n wí? Wọ́n náà wọ́n ní wọ́n kọrin nípa olódòdó àwa lùlù, wọ́n ní wọ́n fò ìlú sọ̀rọ̀ pé wẹ̀yìn ẹ̀ wò, bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, ọmọ olódòdó, wẹ̀yìn ẹ̀ wò. Wọ́n nìkan tí ok, ó ti yé mi, ẹ ṣé. Wọ́n ti dá question yìí, Mr. Bámidélé Tolúlọkẹ́ kò ní ṣéwu. Wọ́n ní pé ṣé Alhaji Wasiu ti ṣe any favour fún yín rí?
Èmi ò lọ ìrànlọ́wọ́ tí mi ò bá lè ṣe fún mi, òun lọ̀rọ̀ òkú màmá mi tí mo bá lọ yẹn kò dẹ̀ ṣe fún mi. Nǹkan tí n bá ní ìrànlọ́wọ́ tó ṣe fún mi nìyẹn o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.